Mo rò pé ìkanra àti ìbànújẹ́ bí wọ́n ṣe wà yẹn, òun nìkan tí ó kan wọ́n lára tí wọ́n fi sọ ọ̀rọ̀ yẹn pé ṣọwátán sì yẹn tó fẹ́ nìkan pa àwọn gbà kan tó náà ti kú kankan, tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ bíi mélòó kan. Ọ̀rọ̀ yẹn làwọn yẹn wá dì mọ́wọ́ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ pé ọ̀rọ̀ tí Sunday Igboho sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ sọ pé ọ̀rọ̀ yẹn ti pọ̀ jù. Wọ́n ní ṣe bí ẹni tó bá ti kú, ó ti kú nìyẹn, kò yẹ ká máa fi ikú tó yọ ẹni tó bá ti kú. Ọ̀pọ̀lọpọ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ làwọn míì dẹ̀ sọ pé nítorí Sunday Igboho sọ yẹn o, ẹ má gbàgbé wípé opinion tinú ọkàn tiẹ̀, bó ṣe rí lọ́kàn ẹ̀ ló ṣe ń sọ, àti látàrí àwọn nǹkan tí ojú rẹ̀ ti rí lásìkò ìṣèjọba ààrẹ àná Muhammadu Buhari, pé so bọ́rọ̀ ẹ ṣe wá di nǹkan táwọn èèyàn fẹ́ máa gbà bí ẹni gbàgbá ọtí aláti pe ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀jọ̀gbọ́n, tẹ́ jẹ́ onílàákàyè, ká pé ìwọ̀nú ọ̀rọ̀ náà pé tó ọ̀rọ̀ tó ló ń lọ yìí ó tó ti ń rúgbó bọ̀. Kò sí nǹkan tí rédíò wà fún ju pé ká mú ọ̀rọ̀ wa lọ. Ǹjẹ́ ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ yẹn, ṣé ó ti pọ̀ jù ni, àbí lóòótọ́ ni pé olóyè Sunday Igboho ṣe mistake láti sọ̀rọ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀? Fọ́pọ̀lọpọ̀ yín tẹ́ ẹ̀ bá gbọ́, kò sí nǹkan tó lè Sunday Igboho sọ náà kọjá wípé bí wọ́n ṣe gbọ́ pé Buhari kú, àwọn gangan release statement tí wọ́n jáde. Ibẹ̀ ni wọ́n dẹ̀ ti ń sọ̀rọ̀ pé ṣé ó wá tán báyìí, ẹni tí ó ti lérò pé ẹni tó ní kán lọ pa àwọn jò ní, òun náà ló ti di ẹni tó náà ti kú, Buhari ti kú kankan. Wọ́n sá sọ̀rọ̀ nípa pé bí Buhari ṣe kú, tó dẹ̀ pé Buhari òun gan ló ní kán lọ pa àwọn gbà kan, àwọn ìwà tó wù sáwọn ò dáa. Ṣùgbọ́n nínú comment, ọ̀pọ̀lọpọ̀ èlò wa ń sọ̀rọ̀ sórí Sunday Igboho. Òun la wá ń béèrè pé ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ látàrí bó ṣe fẹ̀sùn kan Buhari pé ó ní kán lọ pa àwọn jò ní, pé ṣé wàá tán sìn àṣùngàn tiẹ̀ máa wá kú, òun náà ti kú, àtọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ pẹ́pẹ́pẹ́ mi tí wọ́n sọ. Ṣé ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho sọ ẹ̀ ṣáà lè sọ pé bóyá ó ti ju ẹnu wọn lọ ni, àbí normal thing òun ní ká pé nǹkan tí wọ́n sọ yẹn? A máa sọ pé bí ọ̀rọ̀ bá ṣe kọjú sí oníkálukú lóníkálukú ṣe máa gbé. Bí àwọn kan ṣe ń sọ pé ọ̀rọ̀ tó sọ yẹn, ó yẹ kí Sunday Igboho mọ̀ pé ẹ̀ ń bá ti kú, a kì í bú òkú, a kì í yọ òkú, a kì í sọ̀rọ̀ tí ò dá sókù mọ́. Bẹ́ẹ̀ làwọn míì dẹ̀ sọ pé ẹ filẹ̀, ẹ jẹ́ kó sọ nǹkan tó wà nínú ọkàn ẹ̀. Tó ibi tá à ń lọ lórí ètò tá a gbé wá òun nìyẹn. Ibi tí à ń lọ lórí ètò tá a gbé wá òun nìyẹn o. Fáfàní ẹ̀yin tó jẹ́ pé bóyá àlàyé ọ̀rọ̀ yẹn kò yé yín dáadáa, ọ̀pọ̀lọpọ̀ ló ti rí fídíò, ọ̀pọ̀lọpọ̀ èèyàn tabaníkàwò láti ibi tó ti bẹ̀rẹ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti rí fídíò tí olóyè Sunday Igboho release lẹ́yìn ìgbà tí Buhari kú tán. Ọ̀rọ̀ tó olóyè Sunday Igboho sọ nínú fídíò yẹn, òun ló jẹ́ nǹkan táwọn èèyàn mú mọ́wọ́ nígboro báyìí. Nínú fídíò yẹn dẹ̀ ni olóyè Sunday Igboho ti ń sọ̀rọ̀ wípé ààrẹ Muhammadu Buhari tó jẹ́ president àná ní Nàìjíríà, tó ní kán lọ tọ́ọ̀dà kan lọ pa àwọn, àṣé òun náà máa kú, òun gan tiẹ̀ tó ti wá ṣáájú wọn kú sìn. Wọ́n ṣá sọ̀rọ̀ níwọ̀nba látàrí pé wọ́n fi ẹ̀dùn ọkàn wọn hàn pé nǹkan tí Buhari ṣe nígbà tó wà lórí oyè pé kò dùn má wọn nú, but ní ìyàlẹ́nu sí wọn pé àṣé òun náà wá máa tiẹ̀ wá di ẹni tó máa wá ti kú báyìí, òun náà ti kú sìn, àtàwọn ọ̀rọ̀ míì míì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí olóyè Sunday Igboho sọ sínú ọ̀rọ̀ yẹn. Bólóyè Sunday Igboho ṣe wá sọ àwọn ọ̀rọ̀ tó against Buhari lẹ́yìn tó ti kú yẹn, lọ́pọ̀lọpọ̀ yẹn wá mú dání, òun náà wá dì mọ́wọ́, náà wá sọ pé kò yẹ kí Sunday Igboho sọ bẹ́ẹ̀, pé ẹni tó bá ti kú, whatever tó bá ṣe fún yẹn lánàá, ó yẹ ká gbàgbé ẹ̀. Bẹ́ẹ̀ làwọn míì dẹ̀ sọ pé opinion ọkàn Sunday Igboho òun ló sọ yẹn. Ṣé a lè sọ pọ́rọ̀ tí olóyè Sunday Igboho sọ lẹ́yìn ikú Buhari yẹn, ǹjẹ́ a lè sọ pé ó ti pọ̀ jù, àbá lè sọ pé normal thing ó ní nǹkan tí wọ́n sọ? Ìta ń gbéyẹ̀wò lórí ètò nìyẹn. So mo fẹ́ kẹ́yìn èèyàn mọ ibi tá à ń lọ, torí ẹ̀ mo ṣe kọ́kọ́ narrate story yẹn fún yín náà, kó tó wá di pé bóyá máa wọ inú ètò lọ́gán tààrà. Ẹ jẹ́ àpolówó ọjà. Tá a bá ti polówó ọjà tán, a máa kí gbogbo àwọn fans wa tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà, á wà láǹfààní láti tẹ̀síwájú. Ẹ jẹ́ adé iléeṣẹ́ OEA, iléeṣẹ́ OEA tó jẹ́ pé iléeṣẹ́ alálùbáríkà, àwọn ni wọ́n ń ta gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn herbal products, àwọn oògùn tó jẹ́ pé tẹ́ ẹ bá lò fún ìlera tàbí nǹkan tó bá dàbí àìsàn tó bá yọ yín lẹ́nu, ojú ẹsẹ̀ òun ló máa kúrò ńbẹ̀. Iléeṣẹ́ OEA wọ́n ní a sọ fún yín o wípé gbogbo tó bá dàbí àìsàn tàbí àrùn tó bá ń yọ yín lẹ́nu, Pàápàá jùlọ ẹ̀yin tó bá jẹ́ pé máa ń ní ìfúnpá tó ga, tẹ́ máa ń ní high blood pressure, ẹ̀yin tí BP yín máa ń rise lọ sókè, iléeṣẹ́ OEA wọ́n ní kẹ́ ẹ lọ fọkàn balẹ̀. Ẹ̀yin tẹ́ bá ní BP, ẹ̀yin tí BP yín bá máa ń rise, tí BP yín máa ń rise, tẹ́ máa ń ní high blood pressure ní gbogbo ìgbà, ẹ pè wọ́n iléeṣẹ́ OEA. Wọ́n ní product tó jẹ́ pé tẹ́ bá rà á, ojú ẹsẹ̀ tẹ́ bá ti lò ó máa bá yín regulate gbogbo ìfúnpá yín tó ń ga, BP yín tó ń rise gbogbo ìgbà yẹn, ẹ̀ẹ́dẹ̀ ní gbúrò ẹ̀ mọ́. Àbẹ́yìn tó jú bá ń dùn, tàbí tí inú ojú yọ lẹ́nu, tàbí tí inú egungun bá ń yọ lẹ́nu, tàbí àwọn nǹkan míì tó bá dàbí àìsàn, ẹ já gbọ́ polówó wọn, à ń padà bọ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 9579685 tàbí +234 818 6536480. OEA, àwọn gangan lọ̀gá. Tó bó ṣe jẹ́ òun náà lẹ́gbọ́n yẹn. Ẹ jẹ́ àbáyé fún yín ní fóònù nọ́mbà ẹni tó jẹ́ aláṣẹ àti olùdarí iléeṣẹ́ OEA. Nọ́mbà tí ẹ fi lè bá ẹni tó di iléeṣẹ́ sọ̀rọ̀, òun náà ní +34 603 840 850. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí: +34 603 840 850, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ nìyẹn. Nọ́mbà yìí lè pè wọ́n sí: +34 603 840 850. Nọ́mbà yẹn ni. Ẹ já lọ kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí ìlà kó tó nípa máa wọlé sínú agbami ètò. Kákí Mr Rafiu Ismaila láti China, wọ́n ti wọlé sórí ètò bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀. Akí Mrs Abraham Ìlọ Sanuwa ní QH Radio.
Akí wọn káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni.
Akí Sanuwa.
Káàbọ̀, akí wọn. Bẹ́ẹ̀ ni.
Mrs Abraham Ìlọ.
Ìlọ.
Bákan náà la kí Dr. Ọmọjẹjẹ Ọmọlúàbí láti United Kingdom pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akí wọn káàbọ̀. Bẹ́ẹ̀ ni.
Alájà Fatima Raji, akí pé káàbọ̀ sórí ètò.
Káàbọ̀.
Adẹ̀kí great grandma láti UK pé wọ́n káàbọ̀.
Akí wọn káàbọ̀ sórí ètò.
Ambassador Májèúbàjẹ́ Agbọ̀rọ̀dùn, akí grandma láti Amẹ́ríkà, ẹ káàbọ̀. Bákan náà la kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland.
Ẹ káàbọ̀, Ẹ káàbọ̀.
Akí Mrs Ọlábímpé, adẹ̀kí Mrs Monique Akínpẹ̀lú wípé wọ́n káàbọ̀ sí orí ètò.
Akínpẹ̀lú.
Mrs Monique Akínpẹ̀lú, Akínpẹ̀, ẹ káàbọ̀.
Bákan náà la kí Mr Moses D1 láti France.
A kí wọn káàbọ̀.
Mr Moses D1 láti France, ẹ káàbọ̀. Mr Ọpẹ́yẹmí láti Real Madrid ní Spain, a kí yín o. Mr Bashiru láti Belgium, ẹ káàbọ̀ sí orí ètò sà.
A kí wọn
A kí Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú láti Amẹ́ríkà.
A kí wọn.
Mrs Sofia àti Mrs Fumilayo láti Amẹ́ríkà, a kí yín o wípé káàbọ̀ sí orí ètò. Bákan náà la kí grandma wa láti UK, Mrs Margaret Agboola.
Agboola.
A kí Mrs Margaret Agboola pé ẹ káàbọ̀ sórí ètò. Mr Adéyẹmí Babson láti Kòròdú, ẹ káàbọ̀. Olórí ayé kò tọ́, a kí ẹ káàbọ̀. Mrs Ọmọwá láti UK pẹ̀lú Alájà Daudu tí wọ́n jẹ́ yáàdì ní QH Radio, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò. A dẹ̀ kí Mrs Florence Oyèbánjọ tí wọ́n jẹ́ ọmọ ìjọ Canaanland ní Winners Chapel pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn káàbọ̀.
A kí Mrs Akọ́mọláfẹ́ láti UK, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí. Bákan náà la kí Engineer Abdul láti Abuja, ọmọ Jagun láti Libya, Mrs Suzanne Ogunaike láti California, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
A kí wọn
Mr Azeez Ọláwálé láti Èkó, a kí àwọn náà pé wọ́n káàbọ̀ sí orí ètò. Now, lẹ́yìn ìgbà náà, ká padà sí ọ̀dọ̀ matron wa, ká kí ìyá ẹgbẹ́, ká kí Lọ́lí Jolly Mama, ká kí Pretty Lọ́lí Mama, ká dẹ̀ kí ìyá rere. Bàbá bá rí gbogbo ẹ̀ ni pé màmá olóyè rẹpẹtẹ. A kí Lọ́lí Mama wípé wọ́n káàbọ̀ sí orí ètò. Abala ẹlẹ́ẹ̀kejì òun là ń kí Lọ́lí Mama pé wọ́n káàbọ̀ sí, ẹ káàbọ̀ sórí ètò. Bí àwọn èèyàn bá tún ṣe ń wọlé, á máa jẹ́ kẹ́ ẹ gbọ́. Ẹ jẹ́ á lọ lórí ọ̀rọ̀ tá a gbé wá. A ti máa ń sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wípé tí ọ̀rọ̀ kan bá wà tó bá kọjú sẹ́nìkan, ó máa kọ ẹ̀yìn sí ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rí i pé wọ́n ní Sunday Igboho, wọ́n ló sọ̀rọ̀ sí Buhari lẹ́yìn tí Buhari kú tán. Bẹ́ẹ̀ dẹ̀ lọ́pọ̀lọpọ̀ àwọn tó súnmọ́ Sunday Igboho sọ pé Sunday Igboho sọ̀rọ̀ tó ju ẹnu ẹ̀ lọ. Wọ́n ní ṣe mọ̀ pé ẹni tí ìbọn bá ti bà lẹ́ẹ̀kẹ́ òun tàn ní ó mọ̀ pé àwọn ìbò wọ́n fi yọ̀ sí ọ̀tá bọ́n. Pé so tí Sunday Igboho bá rántí àwọn nǹkan tí ojú ẹ̀ rí lásìkò ìgbà tí ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà tó pàṣẹ pé kí wọ́n lọ gbé wá, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run ló yọ wọ́n ní wọ́n bá pa sínú ilé. July 1st jẹ́ ọjọ́ tí wọ́n lè gbàgbé. Bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ èèyàn condemn ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ pé tí òkú bá ti kú, a máa ń fi ilẹ̀ fọlọ́run ni. Wọ́n ní kò yẹ kí olóyè Sunday Igboho sọ gbogbo àwọn nǹkan tí wọ́n sọ yẹn. Kí náà ní gbogbo àwọn nǹkan tó lóyè Sunday Igboho sọ? Òun náà ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ wípé bí Buhari ṣe kú tán, wọ́n lẹ́ni tó ní kán lọ pa àwọn jù ní òun náà ló ti kú yẹn, nǹkan kan ládùúgbò gbogbo àwọn nǹkan tó ṣe fáwọn. A ti wá rí ọ̀pọ̀lọpọ̀ akínmọ́mi wa, Mrs Antonia Ọlọ́jẹ̀dé, ìyẹn ìyálòde wa.
Ìyálóde.
Mrs Antonia Ọlọ́jẹ̀dé, ìyálòde, akínpẹ̀, káàbọ̀ sórí ètò náà. Olóyè Sunday Igboho bínú sọ̀rọ̀ látàrí pé nǹkan tójú wọn rí ní àsìkò ìṣèjọba Buhari, ojú àpá yẹn gan ò tí ì jọ ojú ara títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So lọ́pọ̀lọpọ̀ fi wá ní nǹkan tó fà tó lóyè Sunday Igboho fi bínú sọ̀rọ̀ nìyẹn. Ṣùgbọ́n nǹkan tọ́pọ̀lọpọ̀ èèyàn wá ń padà ń taari síta ni pé tókù bá ti kú, a kì í sọ̀rọ̀ sókù. Wọ́n nítorí pé Buhari ti kú, wọ́n ní kò yẹ kó lóyè Sunday Igboho sọ̀rọ̀ bẹ́ẹ̀. Ṣé ọ̀rọ̀ tó lóyè Sunday Igboho sọ, a lè sọ pé ó ti pọ̀ jù ni, àbí lóòótọ́ ni pé kò yẹ ká sọ̀rọ̀ sí òkú Buhari bí wọ́n ṣe sọ yẹn? Níta ní ká yiri wò nìyẹn. Ẹja gbéyẹ̀wò látàpá ọ̀dọ̀ yín ayé gbẹ̀ngbẹ̀ ká tó lọ sọ́dọ̀ àwọn aráalé.
Inú mi ti dùn pé mo wà ní agodo lónìí tí ẹgbẹ́ ọ̀rọ̀ yìí wá tí ò ṣẹ̀yìn mi, torí pé
Alájà Anímọ̀ṣàhùn, ẹ káàbọ̀ sórí ètò. Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba gbogbo ilé, ẹ káàbọ̀ sórí ètò.
Tí kò ṣẹ̀yìn mi, torí pé bí Èkìtì bá ń gbọ́, èmi lọ́kọ ọkọ wọn, ọkọ àwọn Yorùbá Nation.
Ẹ mọ́mọ́ tó ń dá tí ò sí ilẹ̀.
Ló ṣe jẹ́ pé inú mi dùn pé mo wà bí ngbà tí ètò ìwáyé ní ilé agodo. Àti gbogbo alẹ́ kan sí ọ̀rọ̀ tí ẹ gbé wá, Aláàjì, kókó ọ̀rọ̀ mi náà ni pé ìmọ̀ràn.
Ok, ìmọ̀ràn.
Ọmọdé tèmi lèmi fẹ́ sọ jáde.
Ìmọ̀ràn lẹ apá ọ̀dọ̀ tí ìmọ̀ràn lẹ fẹ́ gbé gbà.
Ìmọ̀ràn ọmọdé tèmi.
Ok, ó tún jẹ́ mọ̀ràn ọmọdé.
Ọmọdé tèmi lèmi fẹ́ gbé jáde, mo fẹ́ sọ.
Ẹ ṣáà wò.
Ní alákọ̀ọ́kọ́, Alhaji, mo dẹ̀ ń pé bàbá Sunday Igboho ní táwọn náà dẹ̀ mọ̀ ni ipe kì í ṣe ààrẹ àná, General Muhammadu Buhari ni wọ́n ní issue pẹ̀lú o.
Ah, níta sọ yẹn ò yé mi o.
Kì í ṣe ààrẹ àná tó Ààrẹ àná tó kú lánàá ni wọ́n ní issue pẹ̀lú.
Ẹni kò ṣe. But tí olóyè Sunday Igboho sọ ni pé ààrẹ ló ọ̀dà pé kán lọ gbé àwọn.
Òun náà mo dẹ̀ sọ pé
tó dẹ̀ di pé díẹ̀ ló kù kó já sí ikú fún wọn gan.
Kì í Ààrẹ àná ni wọ́n ní issue pẹ̀lú.
Ọlọ́run ló yọ wọ́n, Ọlọ́run ló yọ wọ́n.
Táwọn bá fẹ́ wá mọ̀ pé ààrẹ àná nìkan kọ́ làwọn ní issue pẹ̀lú, ká padà sí Nàìjíríà lọ́ọ́ máa gbé Nàìjíríà. Ètò wọn fẹ́ fi jẹ́ kán mọ̀ ní pé federal government ni wọ́n ní issue pẹ̀lú, kì í ṣe ààrẹ àná tó kú.
Ah, ìyàtọ̀ wo ló wà láàrin president tó kúrò àti federal government?
Ẹ case tán ni wọ́n ní case pẹ̀lú federal government ni o.
Ṣé kò ṣe Buhari náà ní federal government àná ni?
Ẹ Buhari ti kó bẹ́ẹ̀, lómi ló wà mẹ́, Tinubu ló wà mẹ́. Tó wá jẹ́ pé Buhari náà ní case pẹ̀lú, bó ti ṣe bí Buhari ti ṣe kó power, wọ́n á ti padà sí Nàìjíríà, wọ́n á ti máa gbé normal life fún wọn.
Ok, ẹni tó wá láti mọ̀ pé láti mọ̀ pé kò ṣàárẹ̀ pé Nàìjíríà ò tí ṣe gbé báyìí náà fún wọn.
Láti mọ̀ pé kì í ṣe ààrẹ àná ààrẹ Federal government wọ́n ní issue pẹ̀lú, kì í ṣe ààrẹ àná. Ok, ẹ jẹ́ má pẹ̀lú wa.
Ìyẹn ni pé Buhari táwọn ń sọ kọ́ ni wọ́n ní issue pẹ̀lú.
Ẹ jẹ́ kí n má pẹ̀lú wa, leader àwọn IPOB.
Bẹ́ẹ̀ ni, Nnamdi Kanu.
Ẹ jọ, Alhaji, ṣé President Tinubu ló ní issue pẹ̀lú?
Ṣé rárá, Tinubu ò tí ì débẹ̀ tán fi mú un.
Ká fi mú un.
Bẹ́ẹ̀ ni.
Nígbà tí Tinubu wá wà mẹ́, kí ló dé tí ò lọ́ mọ́ gbé normal life ẹ̀?
Ẹjọ́ sì ń lọ, ẹjọ́ sì ń lọ kóòtù.
Ẹjọ́ Alhaji, ṣé Buhari ló ní issue pẹ̀lú?
Kápẹ́ Buhari ni. Ok, mo ṣe get ibi tẹ́ mọ́rọ̀ bọ̀.
Ṣé Buhari ni IPOB leader ní issue pẹ̀lú?
Pé tó bá gbé Buhari lónítọ̀hún bá ní issue pẹ̀lú ni.
Bẹ́ẹ̀ ni.
Even kí Buhari tó kú, bó ṣe kúrò lọ́fíìsì yẹn, ó yẹ kó onítọ̀hún ti free. Àbí tẹ̀ ń tó aláti sọ nìyẹn?
Tí mo tara ti sọ fún
Pé kódà bí Buhari ò bá kú gan, tó bá ti kúrò lọ́fíìsì, ó yẹ kó ẹni yẹn ti free.
Tó bá ti kó lọ́fíìsì, Ìjọ tí wọ́n ti ṣe inauguration ní Àbújá tó ti ń gbé àṣẹ lé Tinubu lọ́wọ́, kò sáṣẹ mọ́ lọ́wọ́ Buhari.
Àbújá.
Ìjọba tó ti wọ́n kó padà bọ̀ lé pé Buhari mò ń bá jà o, Buhari ló fẹ́ pa wọ́n.
Mo ṣe ń get ọ̀rọ̀ yín ni pé
Gbogbo issue tí olóyè Sunday Igboho ní Nàìjíríà, federal government wọ́n jọ ní issue. Kí President Tinubu- Àyàfi tí President Tinubu bá tender masses fún ẹ pé àwọn ti gbàgbé ọ̀rọ̀ yẹn, ká máa bọ̀ nílé o.
Buhari jẹ́ kan lára àwọn ń gbà yẹn ni.
Kí náà ṣe President Tinubu ló tún sọ, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ló sọ, tó kéde wípé President Tinubu ló wà lórí àlééfà ni. So for now, federal government ni wọ́n bá ní issue, kì í ṣe ààrẹ Buhari àná. Ibi tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn. Ọ̀rọ̀ tó wá lọ sọ jáde wípé pé President Buhari ààrẹ àná fẹ́ pa àwọn tọ́ba wọn summon arrest yín, fine, àwọn ò sí mbẹ̀ nígbà tó wọn tó summon arrest Ẹ̀yin wà ńbẹ̀.
Ok, mo ti ń get ọ̀rọ̀ yín sí. Ẹni pé tó lọ sí ilé olóyè Sunday Igboho yẹn ò dáa ni. Ọmọ le gan-an.
Ẹ̀yin lẹ àwọn náà wà ń bẹ̀. So tó bá náà fẹ́ pa àwọn, fine, opinion wọn náà sọ yẹn pé wọ́n fẹ́ pa àwọn. Ṣùgbọ́n tá bá di pé President Buhari kú pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ tí olóyè Sunday Igboho sọ jáde, lápò ọ̀dọ̀ tèmi, ó kù díẹ̀ káàtó.
Ṣe láfítà tí Buhari kú?
Bẹ́ẹ̀ ni, torí Yorùbá ló máa sọ pé ikú mọ̀ kánjú, ọ̀run mọ̀ kánjú, gbogbo wa là ń bọ̀.
Bẹ́ẹ̀ ni, gbogbo yẹn ni.
So ìyẹn ni pé ikú tí Buhari kú, gbogbo àná la jẹ gbèsè kú. Kọ́lọ̀ yẹ kí gbogbo àná ká dàgbà ká darúgbó ni.
Àmín.
Tabadẹ̀ wéèjì tí Buhari kú, kìí ṣe òkú ọ̀fọ̀. Tó bá jẹ́ òkú, tó bá jẹ́ bó ṣe kú yẹn, tó bá jẹ́ ọmọ Ìbàdàn ní Buhari ni, àmàlà àti ewédú àti gbẹ̀gìrì yóò ti máa lọ báyìí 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 báyìí.
Èwo ló tó kan ọ̀rọ̀ tẹ tó kí ló kọ̀ọ̀rọ̀ àwọn àlọ́ tá.
No, ẹ mọ̀, mo rántí agboolé wa bàdàn, tó bá jẹ́ bàbá kan kú ní 82 years báyìí, ẹ máa wọn lu ìyáàlú tó máa ní ṣàwòrán létí yẹn, wọ́n ti máa lù láràárọ̀ yẹn. Mo fi tó àṣọ pé òkú àgbà kì í ṣe òkú ọ̀fọ̀ ni Buhari kú. Àìsàn tó ní, àìsàn táwọn àgbà máa ń ní ni.
Láìsàn tó ní.
Láìsàn tí Buhari ní, kì í dẹ̀ ṣe òkú ọ̀fọ̀ ló kú, London ló dẹ̀ kú sí. So irú ọ̀rọ̀ tí Sunday Igboho sọ, one leader ni wọ́n.
Leader.
Leader máa ń sọ ẹnu sọ ọ̀rọ̀ ni. Bí Buhari ṣe kú, tó bá jẹ́ mi làwọn ni, ó yẹ káwọn náà kàn issue voice jáde àbí lẹ́tà pé à Ààrẹ àná tó kú, kọ́lọ́ba òkè condolence message to the family ààrẹ àná, kọ́lọ́ba wa tẹ̀wọ́n sáré fẹ́ rí àwọn ẹbí tá fi sílẹ̀ o, kọ́lọ́ba wa dó tí wọ́n, as simple as ABC.
Bí condolence message.
Wọ́n tún máa níyì ju nǹkan tí wọ́n ṣe lọ. Bí nǹkan tí wọ́n ṣe mi rí pé ẹran ara bára ṣe lò wọ́n pé àti ìbínú pé Àwọn náà fẹ́ pa àwọn ẹjọ́ pẹ̀lú fídíò tó wá ṣe jáde báyìí.
Àti ìbínú tó ṣẹlẹ̀ sí wọn lásìkò ìgbà tí Buhari wà mẹ́.
Ṣé fídíò yẹn ló máa là wọ́n láti padà sí Nàìjíríà pẹ̀lú ààrẹ tó wà bẹ́ẹ̀?
Point yìí ṣe yé mi.
Ṣé fídíò tó ṣe lánàá yẹn tó jáde, so ló máa tó bá spread kiri, so làwọn federal government máa rí tó máa sọ pé, ah, ṣèbí ẹ tó fẹ́ patíkù ká máa bọ̀ nílé? No.
Ẹ sọ̀rọ̀ kan, ẹni leader ni wọ́n.
Àwọn, yes, leader ni wọ́n.
Aṣáájú.
Táwọn ẹni ẹ̀ ń wò wọ́n pé à leader rẹ̀ tó náà dẹ̀ ń jà fún wọn, ìjà agbára Yorùbá, ṣùgbọ́n nígbà tí leader bá ń sọ̀rọ̀ báyìí, ó kù díẹ̀ káàtó.
So, ṣé bọ́rọ̀ tó sọ yẹn lóòótọ́ kò yẹ ká sọ?
Ó kù díẹ̀ káàtó, kò yẹ ká sọ̀rọ̀ rárá rárá. Condolence message ló yẹ kí wọ́n give out. Condolence message ló yẹ ká fi reach àwọn èèyàn. Irú ọ̀la ní ìsìn, federal government declare holiday.
Bẹ́ẹ̀ ni, ọ̀la Tuesday.
Tó fi declare holiday, wọ́n fi declare láti honour former president ni. Alhaji, ṣe rínú ọ̀rọ̀ General Buhari, mi bá wọn ní kankan pọ̀ rí, mi ìgbà kankan rí.
Ẹ gba ẹ gba fúrá.
Bó tẹ̀jẹ́ pé nìkan kọ́ sórí péjì Lórí péjì lórí first program pé sáré ogún tí Buhari pín fún mi ní fìlà tí mo dé wá.
Orí péjì wo?
Ẹ orí péjì wa yìí náà ní first one, ní first program. Alhaji, nínú touching story tí mo rí nínú ọ̀rọ̀ General Buhari, Ní cameraman tí mo ló sọ̀rọ̀ nípa Buhari.
Ok, ẹ nàrí ìtẹ̀jà.
Mo gbọ́rọ̀ cameraman yẹn, ibi tó ti kọ́kọ́ touch mi ni pé cameraman Yorùbá ni.
Ok, Buhari dẹ̀ ṣe Yorùbá.
Buhari ṣe Yorùbá. Cameraman kò kọ lẹ́tà lọ sọ́dọ̀ Buhari o.
Lẹ́tà mo wáṣẹ́.
Mo wáṣẹ́ o. Ẹ̀wọ̀n bó lọ ṣe tó ọ̀nà ẹ̀, ó ní passion ní iṣẹ́ yẹn.
Òun kàn tẹ̀lé wọn kiri.
Òun kàn máa ń lọ pé eré yóò tó kọ́kọ́ lọ kí wọ́n jí fóònù ń lọ tó dẹ̀ sun ibẹ̀ bọ́. Ìgbà tó ń padà sí ẹ bẹ́ẹ̀ nìkan ṣe pé òun nìyẹn pé wọ́n fẹ́ ṣe campaign kó òun wá lọ́mọ ẹ̀yà fọ́tò. Ó lọ́tọ́ fẹ́ fún ọgọ́ òtẹ́ òun lọ́rùn, ó lóun ò dáhùn. Nígbà tó wá kú ọ̀la lòun á pè wọ́n pé à ẹ pè mí mọ́ ni. Wọ́n náà sọ fún un pé owó tó gbà, Olóòfẹ́ ọlọ́kọ̀ wa sọ fún un pé ìgbà tó ń dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, owó kọ́ lòun lé o, passion ló ní fúnṣẹ́ yìí o.
Price tá a nà sí ẹ olóòfẹ́ ni.
Ó ní bóun ṣe tẹ̀lé wọn nìyẹn. Onígbà mi gan, wọ́n tún jáwọn lẹ́nu airport, alájì, wọ́n á lọ campaign, wọ́n á tún padà dé, flight tó tún láyé, wọ́n tún bá wọ́n tún máa sọ pé à ìwọ mọ̀ tún wà bí àṣẹ. Wọ́n fẹ́ mọ̀ bóun ṣe níwà sí ni.
Pé wọ́n study gbogbo nǹkan tó ń ṣe.
Ó ní ó nígbà mi tó máa tún bá wọn lọ́nu play fún campaign, inú toilet náà mọ́ tí o mọ́ ló máa ráyè sí Tí báyìí tún máa kún dé.
Níbi tí bàálù ti máa kún dé.
Ṣùgbọ́n nígbà tó ń dẹ́yìn àwọn pictures yìí, àṣé wọ́n ń rí i. Ó ní tó wáyé lẹ́nujọ́ tí Buhari sọ pé, "Where is Bayo?"
Ìyẹn lẹ́yìn ìgbà tó wọlé tán.
Nígbà tí bàbá wọlé tán pé àṣé Buhari ń study. Ẹ wo tí ọ̀rọ̀ ẹ ti jáde pé Haúsá ni, kì í ṣe Yorùbá o. Ó ní Buhari sọ pé, "Where is Bayo?" Ó ní òun dẹ̀ jáde lára wọn pé bàbá dẹ̀ bò ń lọ́wọ́. Ipa tí gbà yẹn ló bá bàbá ṣiṣẹ́ fún 8 years, gbogbo country pátápátá tí bàbá travel lọ. Kékeré tó àníyàn alájì, ó ní òun máa ń bá president jókòó jẹun lórí table kan náà. Ibẹ̀ ni mo ti rí ìwà ìrẹ̀lẹ̀ tí ààrẹ àná ní. Photographer ni o, kì í ṣe PA o.
Wọn ò dẹ̀ mọ́ rí.
Òun máa ń bá president jẹun lórí table kan náà pọ̀. Gbogbo ibi tó ń travel, àwọn jọ máa ń wọlé, àwọn jọ máa ń jáde ni.
Bá ààrẹ ṣe máa ń travel káàkiri tó.
Bó ṣe jẹ́ kí ro leader olóyè Sunday Igboho jẹ́ nìyẹn. Gbogbo ọ̀rọ̀ kọ́ lèèyàn ń sọ jáde.
Ṣé pé tẹ́ ẹ̀gbọ́n ní pọ̀rọ̀ irú ọ̀rọ̀ tó sọ yẹn tó lè kọ́?
Alhaji, máa fẹ́ sọ̀rọ̀ kan kó yá, ó lè yà yín lẹ́nu, ó lè máa yà yín lẹ́nu.
Ó yá.
Ẹ ti jókòó dáadáa.
Tó ń gbẹ ló lè yà mí lẹ́nu.
Ọ̀rọ̀ ẹni pé bóyá bíi tí olóyè Sunday Igboho fojú sí, bóyá ọ̀nà ò gbàbẹ̀ lọ, bóyá kòkòrò tí tó wà nú ẹ̀fọ́ tó ń jẹ̀fọ́, bóyá nú ẹ̀fọ́ wọn ló wà.
Ah, irọ́.
Bóyá báwọn ṣe ń rò bóyá pé General Buhari ló fẹ́ pa àwọn, ǹjẹ́ àwọn bóyá àwọn tó súnmọ́ àwọn gan ló ń ṣọ̀tẹ̀ àwọn ni nínú Ìbàdàn yẹn gangan.
Kò clear síbi dáadáa. Ok, ṣé pé lásìkò táwọn ọ̀nà sójà wá ká wọn mọ́lẹ̀ yẹn?
Lásìkò ìgbà tó wọ́n Àwọn ọ̀nà sójà tó wá ká wọn mọ́lé, ṣé ọ̀nà sójà bá wọn gbélé? Báwo ni ṣe mọ route gbogbo inú ilé wọn?
Ẹ sọ fún kọ́mọ̀jẹ̀ pé àwọn tó súnmọ́ ọ̀gá ló fẹ́ gbàgbọ́dé fún wọn.
Kó mọ̀ jẹ́ pé àwọn tó ń súnmọ́ gan ló ń gbàbọ̀dè.
Ok, tí àwọn rò pé Buhari.
Táwọn bá pé Buhari ni, fine.
Federal government lè summon arrest yín, ṣùgbọ́n ǹjẹ́ yìí mọ̀ bóyá àwọn tó súnmọ́ yín tẹ́ ẹjọ́ ń jẹun náà ni wọ́n fẹ́ ṣe ikú pa yín? Mo ṣe ní ìjẹ́ sáwọn tiẹ̀ mọ̀ bóyá pé kòkòrò tó ń jẹ́fọ́ inú ẹ̀fọ́ òun ló wà ní. Ó lè jẹ́ pé within that Ìbàdàn gẹ̀ làwọn kan tiẹ̀ tún bínú yín.
Adẹ̀gbọ́n gbà.
Ó lè jẹ́ outside Ìbàdàn làwọn kan tún bínú yín, torí pé ẹ má gbàgbé pé ẹ̀yin náà ṣolóṣèlú rí o.
Bẹ́ẹ̀ni.
Èmi ò sọ tèmi, Aláàjì.
Politician làwọn
Ẹ̀yin náà bá wọn pín wọ́n òṣèlú rí, wọn lọ láwọn bá wọn pín wọ́n òṣèlú rí.
Ẹ wá sọ pé bóyá lára àwọn tó súnmọ́ wọn.
Ẹ̀yin náà ti pín wọ́n òṣèlú rí, tẹ̀yin náà kẹ́ ẹ tó dúró pé ẹ̀yin náà fẹ́ jíjà agbára, ẹ̀yin náà ti pín wọ́n òṣèlú rí o. Nígbà tí à ń jẹ àwọn kan o, ẹ̀yin náà wà ń bẹ̀, tẹ̀yin náà ń yó. Ṣùgbọ́n ní tí wàá dúró pé ẹ fẹ́ jíjà agbára, àwọn kan náà mọ dúró tì yín pé ìgbà táwọn fẹ́ jẹ tàwọn lẹ́nu fẹ́ lè fẹ́ jíjà agbára. So ẹ mọ ibi tí bóyá ara ẹni kòkòrò gán wà tó ń jẹ̀fọ́ yín.
Pé bóyá àwọn tó súnmọ́ wọn ló gbà
Bóyá àwọn tó súnmọ́ wọn gan ló ń gbàbọ̀dé fún wọn, ta ló lè sọ? Pé sọ pé ọ̀rọ̀ tí wọ́n sọ nípa ààrẹ àná tó kú kò yẹ kí wọ́n sọ.
Pé instead condolence message.
Ààrẹ àná ti kú, ó ti ṣe wọn tó lè ṣe, ó ti lọ, ó dàgbà. Èèyàn tún gbọ́dọ̀ dàgbà jù báyìí lẹ́bàá ti wọ 80 tó tún wọ 85, orí ọ̀fẹ́ ni. 90, orí ọ̀fẹ́ ni. 100, orí ọ̀fẹ́ ni, Alhaji. So condolence message ni Olóyè Sunday Igboho bá deliver.
But àwọn tó súnmọ́ Olóyè Sunday Igboho, gbogbo báwo yẹn ṣe ń bú Olóyè Sunday Igboho lórí comment yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan náà ń kí wọn.
Ẹ ṣe láwọn tó wá ń kí wọn.
tí wọ́n dẹ̀ ń kan sára sí wọn pé nǹkan tí wọ́n sọ yẹn, nǹkan tó dáa ni.
Alhaji, ẹ ṣe.
Ṣe é pé bóyá.
Ṣẹlẹ̀ mi tí wọ́n sọ èyí tó kú díẹ̀ káàtó tán ṣe, èmi ni mo fẹ́ràn wọn. Ṣẹlẹ̀ àwọn tó ń kan sára sí wọn pé èyí tá sọ yẹn dáa, èyí tá sọ yẹn dáa, tó bá dojú ogun tó bá dojú ẹ̀ tán, ṣé wọ́n lè dúró tí Olóyè Sunday Igboho kan bá wọn ja ìjà tán jà?
Ẹ̀yin lẹ like wọn.
Alhaji, nígbà tí Olóyè Sunday Igboho tí wọ́n ráyè rápálá wọ Benin Republic, Yorùbá mélòó ló dìde ìpè ẹ tí Olóyè Sunday Igboho bá padà sí Nàìjíríà?
Àwọn náà ní kúrò ní Kútọ́nù.
Àwọn náà ní kú òkútọ́nà. Yorùbá mélòó ló dìde?
Àwọn èèyàn yóò bá tiẹ̀ fọ́ ní àwọn èèyàn fi gbọ́ ara lọ.
Alhaji, Yorùbá mélòó ló dìde fún ọ̀rọ̀ Olóyè Sunday Igboho nígbà tó wà ní exile ní Benin Republic?
Ah, olójú orí social media ló ń kálukú ti padà lé.
Wọ́n tó wá ti parí orí social media, tó wá ti padà táwọn báyìí, wọ́n lọ jẹkuru àtàtà nìyẹn o. Mo sọ wípé Alhaji, èmi tí mo jáde tí mo sọ wípé ìyẹn tá ṣe ó kú díẹ̀ káàtó, condolence message ló yẹ kó send.
Ẹlẹ́yin lẹ nífẹ̀ẹ́ wọn.
Èmi mo nífẹ̀ẹ́ wọn.
So omi kò bá ṣe ṣe fídíò lánàá yẹn, ìbánikẹ́dùn ló yẹ ká ṣe.
Ìbánikẹ́rù yẹ kẹ́jẹ́, kò yẹ kó máa mọ́ kẹ́ tó kú torí tá ṣe yẹn gan gbẹgbẹ́ ẹ̀ tó rúná sí case yín ni ẹ̀ lájẹ́ ìjà gbà bẹ́ẹ̀. Nàìjíríà ò kéré inú ayé kálẹ̀ wá send condolence message, ó tún lè help ọ̀rọ̀ Olóyè Sunday Igboho láti tètè jẹ́ kí federal government ká tó ṣíjú àánú wo ọ̀rọ̀ wọn, ká padà sí Nàìjíríà, torí pé èèyàn lè bá ìjọba jà kó win ìjọba. Alhaji, bá fẹ́ bá kọ̀.
Èèyàn lè bá ìjọba jà.
Èèyàn lè bá ìjọba jà kó win ìjọba. Ọ̀nà olófẹ́ gbígbà láti win ìjọba? Ebi ìjọba ló ní judges, ìjọba ló ní lọ́ọ̀yà. Ọ̀nà olùfẹ́ gbà láti win ìjọba? Irú bí tẹ́lẹ̀ wà yẹn, advanced country náà wà. Ká má bínú, yẹ káwọn náà ti wà advanced ju báyìí lọ. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ nìyẹn ń fèsì sí.
Bò mo rí pé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan tí mo dé bracket ẹ ní leader ni wọ́n.
Leader ni wọ́n.
Ìyẹn ni pé aṣáájú ni wọ́n.
Aṣáájú gidi ni wọ́n, tọ́dẹ̀ ní more followers lẹ́yìn. Ìtọ́ bá dẹ̀ ń ṣe ni followers á ṣe.
Pé sọ tó bá fẹ́ sọ̀rọ̀, ó yẹ kán rò ó.
Kó tó sọ. Irú pé General Buhari kú kéde ẹ̀ ṣe ọ̀rọ̀ tó yẹ kó máa sọ wípé ìwọ́n tún kí wọ́n fẹ́ pa mí, àwọn náà ti kú nísìn. Tálọ̀mù tó kàn lọ́la. Ẹnìkan post picture kan sórí social media aláì sórí Facebook. Picture yẹn ti pẹ́ tí Buhari jókòó, olóògbé Buhari jókòó, President Tinubu jókòó tẹ̀lé, Àtìkú náà jókòó. Ẹni á ń béèrè pé Buhari ti kú, ta ló kàn? Wọ́n lọ ka comment, ẹnìkan sọ wípé Ọlọ́run mẹ́tí ó lè jẹ́wọ́ gan tó post ẹ̀ ní kú kan. So wọn fi kú yọ̀yàn àmì tó kàn lọ́la. Kọ́lọ̀ jẹ́ kí orí Yorùbá ṣe máa ń gbàdúrà pé kọ́lọ̀ jẹ́ kí ọjọ́ jìnnà síra wọn ni.
Àwọn èèyàn tí ẹ gba ọjọ́ mọ́, ọdún ni ẹ wọ́n fẹ́ pè.
Torí pé àmì tó kàn. So irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, mo sọ pé àmọ̀ràn mo fẹ́ mú wá o. Tó á jẹ́ gbà kan ni màá ti wọṣọ ọjà, torí pé ọkọ̀ àwọn Yorùbá Nation ni mí, èmi sì mú kọ́kọ́rọ́ wọn dání.
Ẹ sì sọ̀rọ̀ kan nísìnyí tó jẹ́ pé onílàákàyè nìkan ló lè yé. Ẹni tó bá correct Olóyè Sunday Igboho, ẹ tó fira yín ṣe àpẹẹrẹ.
Mo ṣe ní fọdá pé èmi Tí mo ń sọ pé báyìí ó kù díẹ̀ káàtó.
Ẹlẹ́yìn gangan tẹ̀ sọ pé instead fídíò yẹn, condolence rẹ̀ kan send.
Bẹ́ẹ̀ni, èyí mi mo fẹ́ràn wọn jù.
Ẹlẹ́yìn gan lè fẹ́ràn wọn. Ṣé ẹ̀gbẹ́ lómi wà lóòótọ́ tó jẹ́ pé á lóun nífẹ̀ẹ́ yín?
Mo sọ pé àwọn gan nífẹ̀ẹ́ mi tẹ́yìn gan máa làájì.
Bẹ́ẹ̀ ni.
Torí wà tó wọ́n wá Ghana tí mo lọ kí wọn, tí mo ní QH Radio, ah, ọmọ ẹni yìí máa ń bá mi jà lórí rédíò. Wọ́n fi fẹ́ràn sí mi torí pé wọ́n ní pé ah, Bẹ́ẹ̀ ni.
Ẹ gbé. Ẹ̀gbọ́n Sunday Igboho, àwọn máa ń ṣe ẹni tó bá láǹfààní àti rí wọn Á mọ̀ pé bí òun ṣe ń wò wọ́n lókèrè Bẹ́ẹ̀ náà kọ́ ló ṣe rí.
wọn bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ kọ́ ló tún ṣe rí. Ọlọ́yàyà ni wọ́n máa ń ṣe.
Ẹ wọ́n jẹ́ni tí ò kàǹkàn kún.
Bẹ́ẹ̀ ni.
Àfiwọ́n tó bá kàn gbúrú ẹ lókèrè, ẹlòmíì lè sọ pé kìnìún ni ó. Ẹlòmíì lè sọ pé
Ìgbàdàn ṣe ó tọ̀ọ̀chì mi pẹ̀lú bí wọ́n jókòó sí òun tó fi wọ́n sí òun wá rí wọ́n dẹ̀ lọ ń kí àwọn èèyàn lọ́jọ́ kọ̀ọ̀kan.
Ẹ̀ tí wọ́n nìyẹn.
Wọ́n wá náwó o, wọ́n tún wá ń tẹ̀, wọ́n ń tẹ̀ wọ́n.
Èyí ẹ tiẹ̀ dùn, ẹ bá tiẹ̀ rí wọn.
Nígbà tó ń tẹ̀ ẹ dúró dáadáa.
Tẹ bá tiẹ̀ Ẹ bá tiẹ̀ rí olóyè Sunday Igboho gbà mí, ẹ bá gbà mí wà tí pé ìdọ̀bálẹ̀ kún fún ọsùn kálukú lálejò, wọ́n máa dọ̀bálẹ̀ káàkiri ni.
Alájà ni wọ́n ń tẹ̀ ní dọ́gbọ́n náà.
Ẹ bá ṣe máa ṣe
Wọ́n sọ fún àlẹ́ yẹn pé ẹ sọ fún ẹ pé lídà ni wọ́n kàn dúró dáadáa káwọn máa kí wọn.
Olóyè Olóyè Sunday Igboho, àmọ́ tá bá dé àwùjọ bí àgàgà kan níbi táwọn àgbàlagbà pọ̀ sí, olóyè Sunday Igboho máa dọ̀bálẹ̀ ni.
Wọ́n ń tẹ̀ wọ́n tẹ̀ wọ́n. Alájà wa fẹ́ sọ̀rọ̀, kẹ́ má bínú. Olóyè Sunday Igboho, wọ́n ní ọ̀rọ̀ àwọn àgbà lẹ́nu, wọ́n lóye àwọn àgbà lẹ́nu. Irú òye yẹn ló yẹ kán máa lò báyìí.
Ìfẹ́ tẹ́ nílẹ̀ yìí fi ń sọ̀rọ̀ tẹ́ ń sọ̀rọ̀.
Yorùbá ló sọ pé tẹ́yìn Yorùbá mọ̀bọ̀, èèyàn ṣe bí ọ̀bọ ni. Ìtẹ́ fẹ́ gbà báyìí kọ́ lẹ́ ṣe gbà lọ́dọ̀ ìjọba. Ọ̀rọ̀ ní tùmílùmí ní ilẹ̀ yẹn máa ń ṣe. Tí nǹkan kan máa ṣẹlẹ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ Nàìjíríà náà lẹ́yìn náà, ẹ̀já gbàgbé pé ẹ fẹ́ lé Odùduwà, ẹ fẹ́ gba Odùduwà. Níta àti ìgbà kò tí ì jẹ́ tiwa, Nàìjíríà sì ni wa.
Ọ̀rọ̀ fẹ́ dàbí ọ̀rọ̀
Torí pálí tẹ́ fi travel, pálí Nàìjíríà ni, kì í ṣe pálí Odùduwà.
Ọ̀rọ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ owó tí èèyàn fẹ́ gbà tí ò tí ì tẹ̀ lọ́wọ́.
tí ò tí ì tẹ̀yìn lọ́wọ́.
Olúwa ò lè tí ì kàkún owó téèyàn ní lákàntì.
Nínú tó ṣẹlẹ̀ yìí, ẹ̀yin lẹ́kọ̀ọ́ kọ́ ṣe káwọn ẹ̀rí message yín, condolence messages sí Nàìjíríà àti sí family General Buhari. Ó ti tán. Ìyẹn gan lásán á tún bu iyì kún Olóyè Sunday Igboho tún ti jù báyìí lọ. Mi ò ní wọn níyì o, á tún bu iyì kún wọn jù báyìí lọ. Mo sọ fún yín pàlàjì pé ọ̀rọ̀ tèmi ń sọ yìí, mo wà lára àwọn tó nífẹ̀ẹ́ Olóyè Sunday Igboho, ṣùgbọ́n àwọn tábàdí tó bá ń praise wọn pé ọ̀rọ̀ tí wọ́n sọ ó dáa, àkútúkù Buhari lọ́nà ọ̀run, ebi Buhari sùn ni ní London hospital tí ó jìmọ̀. Ìjà burúkú tí ó pa wá, ìjà burúkú tí ó pa òun kálukú wa. Mo ṣe máa ń like orin Bàrí tó wá ti ń kọrin kú, mo mú like máa gbọ́.
Ẹni tó kọ́ ni kú gan, ó ti kú.
Pàápàá jùlọ ètò ṣe fún tẹjú mọ́ lóyìnbó onírin, ẹ̀rù mọ́ bá mi ti máa gbọ́.
Ẹ tí ẹ gbọ́ tí ibìkú ṣe lágbára tó, kò sólóògùn tí ó ṣe.
Bẹ́ẹ̀ ni. Bí kò ṣe lágbára tó, so kí ẹ má fi kú yọ ẹnì kankan. Ìwà tẹ́mi wo New Zealand, General Buhari, wọ́n ṣe lọ hospital wa London, so bí pé hospital gidi ló tún kú sí London. Ìjáwá morúkú tí ó pa àwa.
Odidi former head of state.
Ọ̀pọ̀lọpọ̀ ló ní accident tí wọ́n rí páàsì gan tó jọ.
Ẹlòmíì jóná.
Tẹ́lómi ìjóná mọ́lé. Ikú tí ó bá pa wá, kọ́lọ́ jẹ́ kó jẹ́ kú rọrùn, kọ́lọ́ mọ̀ jẹ́ kó wá jẹ́ nísìn.
Àmín.
Kọ́lọ́ jẹ́ ká náà dàgbà ká tó àgbà ṣe.
Àmín.
Sọ alájì, ìmọ̀ràn tèmi fún Olóyè Sunday Igboho ni pé kì í ṣe fún tí òní nìkan o, pé ètò sọ lánàá.
Ẹni wọ́n lóye Yorùbá.
Àtìgbà míì náà, torí mo wo meeting àwọn lọ́balọ́ba kan tí wọ́n ṣe, tí wọ́n pe Olóyè Sunday Igboho lójú ní screen, tí wọ́n àpẹ́ ní screen tí wọ́n sọ̀rọ̀.
Ọjọ́ yẹn Ààrẹ Gani Adams wà ń bẹ̀.
Ọ̀rọ̀ tí wọ́n sọ, ọ̀rọ̀ tí ọba mi ò lè sọ jáde lẹ́nu ni.
Ni olóyè Sunday Igboho sọ.
Olóyè Sunday sọ́njọ́ yẹn, wọ́n gbé ọ̀rọ̀ òye kalẹ̀ tí ọba mi kan tó dé adé lórí ò lè sọ. Òye sọ wípé ẹlòmíì gbogbo abákan náà kọ́ la rí bí ara wọn ṣe rí inú ọ̀rọ̀ yẹn ṣe gbé jáde.
Àti bí ọ̀rọ̀ ṣe ètò ṣe wọ́n ṣe é pé wọn àti ẹ̀ mọ̀ bóyá àbí ká wá sọ pé torí pé wọn àti ìbọn nínú kinní yẹn gan láti 2021.
Bọ́ọ̀ ṣe rí lára wọn. Aláàjì tó dẹ̀ mọ̀ yìí sọ wípé kọ́mọ́nù bẹ́ẹ̀ pé ààrẹ Buhari làwọn jọ ń jà o.
Federal government ni.
Ààrẹ Buhari ni wọ́n ní issue pẹ̀lú. Ààrẹ Buhari kọ́ náà ní issue pẹ̀lú o, federal government ni. Torí ẹ̀ mo ṣe lo IPOB leader wípé Ṣé Nnamdi Kanu, ṣé Tinubu ló ní problem pẹ̀lú ni?
Ìyẹn Nnamdi Kanu.
Tinubu kọ́. Ǹjẹ́ ṣé Tinubu jáde lórí broadcast kan kó dárúkọ IPOB leader ni? Rárá.
Ilé ẹjọ́ náà jọ ń fà á.
Ilé ẹjọ́ náà jọ ń fà á kó kan President Tinubu.
Ok, tó ẹ̀yin ará ilé, ẹ bá wa dá sí i, because ṣe rí àǹfààní tó máa ń wà nínú ọ̀rọ̀ ni pé olóyè Sunday Igboho jẹ́ ẹni tí ó máa ń létí ìmọ̀ràn.
Bẹ́ẹ̀ni.
Tó olóyè Sunday Igboho bá rí pé wọ́n fáwọn onímọ̀ràn níbì kan, Ìgbà míì wọ́n á ti pick point nígbà tẹ́yìn gan ò lérò. Irú ọ̀rọ̀ tẹ́ sọ yìí kò ní yà wá lẹ́nu pé ó lè di bí after 2 days sísìn káró lóye Sunday Igboho kan tún tọrọ apology pé à, ẹ̀yin ìdílé Buhari, ẹ má bínú o.
Kò wáyé kó máa rí bí àlàyé.
Bọ́rọ̀ ṣe lára mi ni o.
Mo sọ pé Leader ni wọ́n. Leader kì í sọ̀rọ̀ pé mo sọ báyìí, ọ̀la ẹjọ́ má bínú pé mo sọ báyìí. Leader máa ń jókòó digest ọ̀rọ̀ sínú ni.
Hello.
Ẹ sà, ẹ kọ́ lẹ sà, ẹ pé tó náà.
Ẹ bá kúrò lẹ́yìn.
Ọlọ́run àmà ọgbọ́n àti màá tòye tẹ́ fi máa tò, Ọlọ́run àmà fi fún yín.
Àmín o, àmín o.
Lórí ẹ̀dẹ̀ ṣe ń wá, àdúpẹ́ gan ni. Ọlọ́run àmà kúkú fún yín.
Àmín, ẹ ṣeun.
So olórí ayé kò tọ́ ló ń sọ̀rọ̀.
Oh, ok, olórí ayé kò tọ́ ni.
Ìrọ̀lẹ́.
Olórí ẹlẹ́gbọ̀n àgbà.
Nǹkan tèmi kàn rí sí, yes sir. Nǹkan tí mo kàn rí sí ọ̀rọ̀ tó wà ń bẹ̀ ni pé a máa ń pè nǹkan kan ní acting on impulse. Ẹnìyẹn tó bá tí irú nǹkan yẹn bá wà lára ẹnìyẹn, kò ní wo consequences, bóyá nǹkan tóun sọ yẹn, bóyá ó máa béwu dé àbí ó máa bá ẹni tóun sọ sí lára mu. Èmi bí ní pé nǹkan tó ṣe bàbá wa nìyẹn. Ẹ mọ̀, bóyá due to pain tí wọ́n ti tán ti Pass through lórí ọ̀rọ̀ yẹn, ìgbà tọ́rọ̀ yẹn fi ṣẹlẹ̀ làwọn kan fi sọ̀rọ̀ yẹn jáde.
pass through.
Bọ̀ síbẹ̀síbẹ̀, àìfikú yọ èèyàn. Then àwọn Yorùbá tún máa ń sọ nǹkan kan pé àgbékalẹ̀ ọ̀rọ̀ ó matter a lot. Even ọ̀rọ̀ tán sọ yìí tí àwọn èèyàn ń pariwo pé kò dáa, kò dáa, there is still a way tó jẹ́ pé wọ́n lè sọ that is going to bring out that same point, but it will not be as harsh as this.
Bẹ́ẹ̀ni.
So wọ́n máa gbé kalẹ̀ nígbè pé àwọn èèyàn kò tiẹ̀ ní fojú sí ibi tí wọ́n fẹ́ mọ́rọ̀ lọ. Then nǹkan tí mo tún wá fẹ́ sọ ni pé there is something we call second thought. Everybody ló yẹ kó ní kinní yẹn. Téèyàn bá gbé ọ̀rọ̀ yẹ̀wò pé ah, nǹkan yìí bó ṣe rí rè, lójú èèyàn tó ń gbé yẹ̀wò, òun lè rò pé bó ṣe rí rè o, kó dẹ̀ lè jẹ́ pé kó má jẹ́ pé bẹ́ẹ̀ yẹn ló ṣe rí. So that is the reason why a gbọ́dọ̀ ní second thought.
Thought.
Ìyẹn yẹn á tún gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò pé ah, ṣó dẹ̀ lè rí báyìí ṣá? So ìyẹn ni ó máa jẹ́ kí gbogbo anger, gbogbo kí ni agony tó wà nínú èèyàn, ìyẹn ló máa suppress ẹ̀. Téèyàn bá ti lè gbé ọ̀rọ̀ yẹ̀wò lẹ́ẹ̀mejì, ó máa ní béèyàn ṣe máa sọ̀rọ̀. Ó difficult kéèyàn kan sọ̀rọ̀ jà síta. Èèyàn tó bá máa ń gbé ọ̀rọ̀ yẹ̀wò, tó bá ní second thought. Then nǹkan tèmi tún wá wò pé nǹkan tó tún ṣe bàbá wa olóyè Sunday Igboho ni pé ọdún kì í ṣe Buhari ni wọ́n níjà pẹ̀lú direct, but due to pé administration wọn, it was under his administration ní nǹkan yẹn ṣẹlẹ̀, so he might have think that he will be among those people that conspired him. So mo wò pé nǹkan yẹn ló tún jẹ́ kó tún act bẹ́ẹ̀ yẹn. But gbogbo ẹ̀ ju bẹ́ẹ̀ lọ, pẹ̀lẹ́ ó lakọ, ó dẹ̀ ní ààbò. Kò ń ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn kàn ń sọ, ó ní àgbékalẹ̀ ọ̀rọ̀. Kò dẹ̀ ń ṣe gbogbo, gẹ́gẹ́ bí ayébọ̀bọ̀ ṣe sọ, kì í ṣe gbogbo ọ̀rọ̀ lèèyàn ń fèsì sí. Tí ẹyí silence nígbà míì, kéèyàn kàn dákẹ́ nígbà míì, ah, ó máa ń go a long way. Even ẹnì yẹn gan tó ṣe nǹkan yẹn gan, téèyàn ò sọ̀rọ̀ yẹn gan, wá gbà ẹgbẹ́ tí mo tiẹ̀ ṣe nǹkan fún, ó kàn lọ jókòó, òun gan ló máa blame rẹ̀ pé ah, kí lóun wá ṣe fún ẹni yìí báyìí, ó ní ò sọ̀rọ̀ látàárọ̀. So ẹni tó bá silent gan, you don't know what might come from that such person. Ẹ lè mọ́nú ẹ̀. So irú wọn yẹn gan lẹ̀rú wọn tó bà. So pé wọ́n wá ń sọ irú ọ̀rọ̀ tó sọ sí ìta yẹn, kò ń ṣe ọ̀dọ̀ wọn ni ó jẹ́ ká ti gbọ́ irú ẹ̀. So next time, èmi kàn máa rọ̀ wọ́n gẹ́gẹ́ bí bàbá wa tán jẹ́, kán máa tún ọ̀rọ̀ gbé yẹ̀wò kan tó sọ síta, torí ẹ̀yin lohùn tó bá ti jábọ́ kò ṣeé ṣàjọmọ́. So nǹkan tí mo ní láti
Ah, ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ọ̀rọ̀ lẹ sọ, ẹ ṣeun ma.
Ọ̀rọ̀ wà ńbẹ̀. Ẹ ṣeun. Ah, ọ̀rọ̀ wà náà kọ́tà sọ yẹn.
Ọ̀rọ̀ ni.
Ẹ rí i pé wọ́n fi oríṣiríṣi ọ̀rọ̀ wọ́n fi.
Èyí tí mo dìbò náà ràn wọ́n, aláàjì, wọ́n sọ pé ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, wọ́n lè sọ bẹ́ẹ̀ yẹn kó jẹ́ pé ká gbé kalẹ̀ lọ́nà míì, ká dẹ̀ fi deliver message yẹn.
Jẹ́ pé the same message.
The same message fẹ́ wọ́n lè gbé kalẹ̀ lọ́nà míì tó jẹ́ pé wọ́n á dẹ̀ deliver message yẹn tí ò ní wá pẹ̀lú bó ṣe wá ní aṣọ yìí ni ọ̀rọ̀ mo rí ọ̀rọ̀ yẹn dìmú nínú ọ̀rọ̀ mọ́ mi wá.
Ok, ọ̀rọ̀ point wà ńbẹ̀. Hello. Hello.
Hello, akó ètò.
Ẹ káàbọ̀ sórí ètò.
Káàbọ̀ sà.
Mo kí gbogbo ilé o.
Gbogbo ló ń kí yín sá o.
Gbogbo ilé náà kí n dáadáa.
Ọlọ́run á wà pẹ̀lú wa o.
Àmì Ọlọ́run.
Bó tilẹ̀ jẹ́ pé kí èmi níbẹ̀rẹ̀ ètò gbogbo àwọn tẹ́ dárúkọ recognize èmi.
Ah, inú mi tiẹ̀ dùn pé ọ̀rọ̀ tẹ sọ yẹn sọ àsìkò tá à ń kí wọn, ẹ̀yin ò message. Ok, ẹ̀ ń pé ẹni tó bá ń gbọ́ wa lọ́wọ́, ìsídàkẹsẹ̀ di voice note wa pé à ń gbọ́ yín lọ́wọ́ o, àbí kẹ́ ẹ send message sí wa pé ẹ̀ ń gbọ́ wa. Ṣe é ráwọn tá à ń kí ẹ làwọn tó jẹ́ pé wọ́n ti wà lórí rédíò, wọ́n wá send message sí wa pé àwọn ti ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ báyìí.
Okay.
Tó fà á nìyẹn, tó fà á nìyẹn. Kò ń ṣe pa kàn kí àwọn tó wù wá lórí, àwọn tí ó ń wò wá tí wọ́n wá ń send message lásìkò tí wọ́n ń wò wá lọ́wọ́, àwọn ni àwọn tá à ń kí yẹn.
Ok.
Ẹ ṣeun, mo like
Ẹ má gbàgbé nickname mi tẹ́lẹ̀ máa fún mi lọ́la.
A ti pò kalẹ̀.
Ọ̀dà ń bọ̀ bá dọ̀la, wọn gbàgbé nickname wọn o.
So ẹ̀gbọ́n ayé kò tán ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sà.
Ẹ káàbọ̀ ẹ̀gbá, ok.
Yes, sir.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún rán wa létí oyè wọn ẹsẹ̀ pé àlọ́ wà important sáwọn.
Ẹ káàbọ̀. Ẹ bá dá sétò sà.
So lórí ohun tẹ́ gbé wá ní alẹ́ yìí, ojú tèmi máa fi wò ó ọ̀tọ̀ ni. Ìdí ni wípé ẹlẹ́ran ara jọ ni gbogbo wa. Ṣe rí àwọn so-called leader tá a ní ní country tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀, tí Sunday, Olóyè Sunday Igboho, tí wọ́n fi ìtara àti ẹ̀hónú wọn hàn sí Major General Buhari tó kú retired. Ṣe rí, kò sẹ́ni tó ń jẹ́ presidency, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o. Ọ́fíìsì ò lè wà láìsí èèyàn tó ń control àbí tó ń ṣiṣẹ́ ń bẹ̀. Ṣe rí bí wọ́n ṣe ń run government ní Nàìjíríà, in fact, ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń run ní ẹ̀ ní àwọn developed country. Ẹ̀tanú ló fi ń ṣèjọba ní Nàìjíríà, ẹ̀tanú. Kì í ṣe wípé constitution ni wọ́n ń tẹ̀lé, torí tó bá yẹ pé wọ́n ń tẹ̀lé constitution, orílẹ̀-èdè Nàìjíríà ò ní rí bó ṣe rí yẹn. Ṣùgbọ́n mo gba agbára, mo gba agbára, mo bára mi nípò agbára, bí mo ṣe fẹ́ ṣèjọba tèmi lélẹ́yìí. Òun ni wọ́n fi ń rán gọ́ọ̀mẹ̀ntì nílùú yìí, òun nílùú dẹ̀ ṣe rí bó ṣe rí. Now, ta ló wà lórí ipò nígbà tí ọ̀rọ̀ Sunday Ìgbòho ṣẹlẹ̀? Ṣé bí olóògbé tá à ń sọ̀rọ̀ yìí ló wà lórí ipò ńgbà yẹn?
Bẹ́ẹ̀ni.
Ṣé bóun ló give directive? Ṣé ẹ̀yin ò mọ itú tí àwọn ẹlẹ́yà tá à ń sọ yìí tí wọ́n fi ojú àwọn àgbẹ̀ rí? Ó dẹ̀ sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ń sọ. Ẹ mọ iye ẹ̀mí tó ṣòfò ni. Ẹ jọ, ṣé ẹ̀mí jura wọn lọ ni? Kí èèyàn kó làágùn, ṣé iṣẹ́ àgbẹ̀ rò pé nǹkan tó rọrùn láti ṣe ni? Kẹ́nìkan wá làágùn kó ṣiṣẹ́ àgbẹ̀, kó dá oko lọ, kẹ́nìkan wá kó nǹkan tóun náà fi ń ṣe business, kó wá kó destroy gbogbo kó yẹn, kó tún wá pa ẹni tó lókù. Ẹ jọ, báwo ló ṣe máa? Ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ ṣírò ara wa wò. Ọ̀rọ̀ tí Olóyè Sunday Igboho sọ, èmi ò dá lẹ́bi o. Lóòótọ́, wọ́n máa sọ pé ká má máa fi ikú yọ̀yàn kèṣe kí nìkan ṣé rí tó bá send condolence kìíní náà, kò sọ pé kólóyè Sunday Igboho náà máa kú tásìkò àti kú bá tó. Pẹ̀lú pé ó tún wá sọ bí kíní yẹn ṣe dùn sí tó fi sọ̀rọ̀ náà, kò sọ pé tásìkò Olóyè Sunday Igboho náà bá tó kó má kú. Àfikún yọ̀yàn o, àfikún yọ̀yàn o, ìyẹn ò sọ pé kéèyàn má kú tásìkò ẹ̀dá bá pé. So kí ni ìdí tó máa fi ń sọ wípé kéèyàn gbélé ayé ṣe rere? Ṣebí nítorí pé téèyàn bá kú tán kí wọ́n lè sọ dáadáa nípa èèyàn lọ́ ṣe ń kìlọ̀ ìwà bẹ́ẹ̀ fún yàn. Tó bá wà láyé, tó o bá ṣe rere, tó bá papòdà tán, àwọn ayé á sọ ohun tí ò dá nípa ẹ̀ nà ó. So tó o bá ṣe dáadáa, àwọn ayé á sọ dáadáa tó ṣe náà nípa ẹ̀. So òun ló ẹ Buhari, olóògbé Buhari ló wà lórí ipò nígbà yẹn.
Òun dẹ̀ ló give directive. Àwọn security agency wa ní Nàìjíríà, wọn ò kí ń gbègbèsè, wọn ò kí ń react láì gba order from above. Wọ́n á sọ fún yín wípé order from above ni. So fún olóyè Sunday Igboho láti sọ ohun tó sọ yẹn, ó right, èmi ò dá lẹ́bi, torí téèyàn bá ro dídùn fọ̀ ahọ́ra dé egun. So kì í ṣe ọ̀rọ̀ presidency ò ṣe presidency, èèyàn náà ló ń jẹ́ presidency, èèyàn ló wà lórí ipò tó ń pàṣẹ. So wọ́n sọ wípé ìjọba tó bá dáa, orúkọ ẹ̀ ò ní parẹ́, àbí kì í ṣe bí àwọn Yorùbá ṣe ń sọ níta?
Bẹ́ẹ̀ni, pé ọba tó jẹ tí ìlú rójú, orúkọ ẹ̀ ò ní parẹ́.
Ìjọba tó bá kú, Orúkọ ò ní parẹ́. Ọba tó dẹ̀ jẹ náà tí ìlú dẹ̀ dà nídàkejì náà, tí ìlú dàrú náà, orúkọ ẹ̀ ò ní parẹ́. Ború bó ṣe ìṣẹ̀lẹ̀ yẹn gan ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
So ojú tí ẹ̀yin fi wo ọ̀rọ̀ yẹn ni pé ọ̀rọ̀ tó lóye Sunday Igboho sọ yẹn, kò sí nǹkan tó burú ń bẹ̀.
Olóyè Sunday Igboho tó Yes, kò sí nǹkan tó burú bẹ́ẹ̀.
Opinion yín bẹ́ẹ̀ ṣe rí nìyẹn.
Torí yes, torí ọ̀run ya bọ̀, kì í ṣọ̀rọ̀ ẹnìkan. Gbogbo wa la dágbádá kú, gbogbo wa la jẹ gbèsè kú. So èmi ò dá lẹ́bi o. Òun ló mọ ohun tó go through, òun ló mọ ohun tójú ẹ̀ rí. Òkè, ẹ jẹ́ ń fún yín ní scenario kan. Nígbà tí olóyè Sani Abacha, General Sani Abacha wà lórí ipò, ẹ mọyì ẹ̀mí tó tọwọ́ Sani Abacha bọ̀? Ṣé ẹ mọyì ẹ̀mí tó tọwọ́ ẹ̀ bọ̀? Ṣé tí yóò bá pàṣẹ, ṣé àwọn ìsọ̀ǹgbé ẹ̀ wọ́n á gbébọn, wọ́n á lọ pa Kudirat? Àbí Abiola á kú sí detention wọn? Àbí àwọn political detainee tí ó mú sínú ẹ̀wọ̀n, Ọbásanjọ́ náà wà lára wọn? Ṣé bí nítorí ikú tó kú ni ò ṣe lè sign death warrant àwọn tó ti gún sí kinní? So ẹ wá wo orú yẹn, kọ́ wá sọ pé nígbà ká ní kò wá kú kókò lórí ipò, ṣé ẹ rò pé Ọbásanjọ́ àtàwọn yòókù tí wọ́n fìyà jẹ, tí wọ́n fi sáhàámọ́, ṣé ẹ rò pé wọ́n fojú rẹ̀ wò ni? Babangida tó ṣèwé kan láìpẹ́ yìí, kí ni Babangida sọ? Ó ní gbogbo ẹ̀bi June 12, ó lóun lòún ṣokùnfà ẹ̀, òun ni kí wọ́n dá lẹ́bi. Kò ṣe sọ pé presidency nìkan dá lẹ́bi. So ní kúkúrú èdè, system of government ní country Nàìjíríà, ẹ̀tanú ẹ̀tanú wípé mi mo wà níbẹ̀ lénìí, bó ṣe wù mí ni mo ṣe máa lo agbára yẹn, òun ni wọ́n ń ṣe. So èmi ò blame olóyè Sunday Igboho pẹ̀lú statement, yes, mi ò blame ẹ̀, mi ò blame ẹ̀ rárá.
Pẹ̀lú ọ̀rọ̀ tán sọ. Opinion tí yín bẹ́ẹ̀ ṣe rí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Torí téèyàn bá, yes, téèyàn bá wo ẹ̀mí tó ti bọ́ látọwọ́ àwọn ará Peter ń sọ yìí, ah, ẹnì kan ló mọ̀.
Bẹ́ẹ̀ni, ẹ ṣeun gan ni.
So ohun tí mo rí sí nìyẹn. Ẹ máa bí tó bọ̀, á dẹ̀ tún máa fọkàn báyìí lọ, àtúnpè padà.
Ẹ ṣeun. Bẹ́ẹ̀ni, ẹ ṣeun, ẹ ṣeun gan sir. Tó ayé wẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí a ṣe máa sọ pé ìlú gángan, torí ilé ayé fúnra rẹ̀ gan, orí ọwọ́ ìlú gángan ló wà.
Aláàjì. Ìlú gángan ló wà, bẹ́ẹ̀ ni.
Akí Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Ìtàló.
Láti ìlú Ìtàló. Akí Alhaji Tajudeen láti Verona láti orílẹ̀-èdè Italy, láti ìlú orílẹ̀-èdè Ìtàló, àwọn ti Napoli.
Bẹ́ẹ̀. Ìtàló. Bó ti mọ̀ pé ẹ dá ọkọ̀ Napoli.
Ah, ìṣèlú dákọ̀ ẹ mọ̀ pé kò sígbà tá a bá fẹ́ kí Alhaji Tajudeen tá a ní dárúkọ Ìtàló.
Bẹ́ẹ̀, Napoli like Lagos.
Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé tá a bá ti ń anytime tá a bá ti rántí Alhaji Tajudeen, a gbọ́dọ̀ rántí Napoli, ká rántí Verona, ká rántí Italy.
Napoli bẹ́ẹ̀ ni.
Alhaji Tajudeen, ẹ káàbọ̀. Hello.
Ẹ kalẹ́ Àlàjì.
Ẹ mọ̀ kálẹ̀.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àkó àtàrọ̀.
Àwa nìyẹn. Mo kí gbogbo lé o.
Gbogbo ló ń kí yín o.
Mo kí gbogbo àwọn ìyá wa, àwọn bàbá wa, mo kí gbogbo àwọn ńkọ́ àǹtí àti bọ̀dà ayé, mo kí yín o.
Ẹ káàbọ̀ sà.
Àlàjì, mo kí ẹ. Ẹ kú sátàrọ̀. Ètò tẹ́ gbé wá rẹ̀ lọ́nà ní ká dá sí o.
Ó yá o, ẹ bá wa dá sí i.
Ó tẹ̀ pé àwa náà gbòòrò bọ̀, èèyàn ò ní pé ká má dá sétò. So, ọ̀rọ̀ tí olóyè Sunday Igboho sọ òun ni mo believe pé à ń treat lọ́ba ẹ̀.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, pé ṣé bó ṣe yẹ nìyẹn, bọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ yẹn sì ń sọ náà pé síbẹ̀síbẹ̀ wọ́n làwọn sì support nǹkan tó lè Sunday Igboho sọ yẹn pé ìtàn sọ pọ̀ jù.
Bẹ́ẹ̀ làwọn míì náà fojú mi wò ó.
Tẹ̀rí pé ẹ mọ̀ pé ọ̀rọ̀ ilé ayé yìí, bó a ṣe kọjú síyàn ni lèèyàn ṣe máa treat ẹ̀.
Bẹ́ẹ̀ni.
But personally, ní opinion tọ̀dọ̀ mi, ṣe mọ̀ pé èèyàn ẹlẹ́ran ara ni wá. Ẹni bá dẹ̀ ti fojú winá rí tó wá jàjàbọ̀ láti paṣẹ àwọn ẹnìkan, tí ẹni bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ papòdà, ẹ mọ̀ pé ẹni tó ti jìyà látọwọ́ ẹni bẹ́ẹ̀ yẹn ò ní fojú re wo ẹni yẹn. Bí Sunday Igboho sọ̀rọ̀ tó sọ yẹn síta, tó bá sọ sínú, kò sẹ́ tó. Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń farabalẹ̀ gbọ́ yín dáadáa.
Bí olóyè Sunday Igboho bá tiẹ̀ sọ̀rọ̀ ẹ síta tó sọ sínú, kò sẹ́ni tó máa mọ̀, ṣùgbọ́n ọ̀nà kan ló máa padà tó já sí. So ní opinion tèmi o, èmi ò rí ní ìrí pé nǹkan tí olóyè Sunday Igboho sọ pé nǹkan tí ò dáa ni. Ẹ̀ẹ́dùn ọkàn ẹ̀ ló sọ síta, torí ajá tó lọ ilé ẹkùn tó bọ̀, ẹ̀yẹ ká kí kú oríire ni. Now, ẹ̀yẹ ká fọ̀rọ̀ Babangida ká fi ṣàkàwé. Ẹ wá dúró ẹ̀mí tó ti ara Babangida bọ́. Ẹ wá wò gbà tí ó wá ṣèwé jáde. Ṣé ẹ believe pé gbogbo àwọn ọmọ olóògbé tó wà láyé nígbà tó ń ṣe ìwé yẹn, ṣé rò pé inú wọn máa dùn sí ni?
Ìyẹn àwọn ọmọ Abíọ́lá.
Àtàwọn Abíọ́lá, àtàwọn olóògbé míì tí wọ́n tiẹ̀ dárúkọ, tó yẹ pé nípasẹ̀ Babangida ni kú wọ́n ṣe wá. Ṣé rò pé inú wọn máa dùn sí ìwé tó kọ yẹn ni?
Ah, ó mà ṣe o. Ó mà ṣe o.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
À ń gbọ́ yín.
À ń gbọ́ yín dáadáa.
Ẹ̀hẹ́, tó bó ṣe wáyé nìkan tó wá ọlọ́pàá, mi ò fi mi ò ro kú tó yá sí Babangida kóun náà wá papòdà lẹ́nìí. Ṣé ẹni kóun tó máa sọ fún pé tó máa kẹ́dùn máa pọ̀, tọ́mọ tó máa ṣépè fún ni? Àwọn tó máa ṣépè fún ló máa pọ̀ jù náà, torí iṣẹ́ tó iṣẹ́ ibi tó ti gbélé ayé ṣe. Ṣe bá Àwùjalẹ̀ kú lọ́jọ́ Sunday, Buhari kú lọ́jọ́ Sunday, ok, ṣé wọ́n gbá Àwùjalẹ̀ ṣépè bó ṣe ń gbé àbí Buhari ṣépè ni? Ẹ ká gbéyàwó síra wọn.
À ń gbádùn yìí dáadáa, à ń gbádùn yìí.
Ìbá Àwùjalẹ̀ kú, Buhari kú, ṣé ẹ gbọ́ kí wọ́n kọ́ ṣépè fún bàbá Àwùjalẹ̀ bó ṣe papòdà yẹn? Bó ṣe ẹ lọ wo social media ní ọ̀rọ̀ Buhari, ẹ wọ́n bó ṣe ń ṣépè fún lórí social media pé Ọlọ́run ṣe bá a mú ọ lọ, ó kú lágbájá. Ṣe ẹ lọ wọ́n ṣe ọ̀rọ̀ tí wọ́n sọ síbẹ̀? Ṣé tó bá gbáyé ṣe rere ni, ṣé wọ́n máa sọ orúkọ báyẹn fún ni? Wọn ò ní sọ lẹ́yìn ẹ̀ náà. Ìgbà tí Yar'Adua kú, ṣé wọ́n ṣépè fún Yar'Adua ni? Ṣùgbọ́n everybody ń kẹ́dùn, ó ń dún everybody pé the number one president tó jẹ́ lábẹ́ democracy tó sì ṣe dáadáa, Yar'Adua ni. Wọ́n ò ṣépè fún náà, wọ́n ń praise ẹ̀ ni. So ẹni tó bá ṣe dáadáa láyé ẹ̀ tó bá kú, àámọ̀. Ẹni tó bá dẹ̀ ṣètàkejì tó bá kú lẹ́yìn náà, àámọ̀. So ní kúkúrú èdè, ní opinion tèmi ò ní tèmi lèmi sọ o, nǹkan tó ní Sunday Igboho sọ kò kọjá táyà pé mi náà ni mo lọ lé ẹkùn tó pọ̀. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, èmi náà sọ o.
Ẹ fara ya.
Màá sọ, màá fara ya. Èmi ò gba nonsense ń tèmi, màá sọ, màá fara ya. So yìnyín yìnyín ká ní ṣèmi ni tó bá ní nǹkan tó dáa fún mi, mo lè fi 300 years kí máa fi bọ́ ẹ. Tó bá ní nǹkan tó dáa fún mi, a máa fúnra lépè ni o. Bó ṣe ń lọ nìyẹn. So tèmi ò jùmọ̀ ẹ̀ làlájì, ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣeun. Ẹnìkan béèrè pé nọ́mbà wo làwọn lè fi pè wá ń bẹ̀ yẹn. A ti mention nọ́mbà yẹn tẹ́lẹ̀, +233 fẹ́yìn tẹ̀ wá lórí Facebook, +233 578 482 980. Ẹ fún àwọn tó ń béèrè nọ́mbà lórí Facebook ẹ, but WhatsApp ní kẹ́ fi nọ́mbà yẹn pè ó, ní kẹ́ pè sí. Ẹ má pè sórí direct number, ẹ má pè sórí direct call. +233 578 482 980, nọ́mbà yẹn nìyẹn, +233 578 482 980, nọ́mbà yẹn nìyẹn. Ẹ̀rọ ẹ kúrò lẹ́mà.
Ẹ kúrọ̀lẹ́, Aláàjì.
Yes ma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ káàbọ̀ máa. Àwa nìyẹn o, àwa nìyẹn o.
Ẹ kú ètò, ẹ kú wájú.
Yes ma.
Mo ní kèmí náà dá sí lórí ọ̀rọ̀ ti olóyè Sunday Igboho.
Ẹ bá a dá sí ma.
Ṣé rí náà, wọ́n ní bó ṣe sọ̀rọ̀ yẹn, Ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ ṣe rí lójú tèmi, ó kù díẹ̀ káàtó. Kò bá rọra fi ọgbọ́n ṣe é ni.
Ok, bẹ́ẹ̀ náà ṣe rí ọ̀rọ̀ yẹn.
Sọ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀rọ̀ yẹn, because nígbà tá à ń sọ ayégbẹ̀ǹgbẹ̀ ti sọ, ó máa ń sọ̀rọ̀ kù. Òun ló lórí, àmọ̀ pé òun ló lórí, but government ni, kì í ṣe individual person, kì í ṣe òun ṣe hàn pé cabinet àwọn tó jọ kóra bọ̀ wọ́n pọ̀, ó láwọn advisers lọ́tún lọ́sì. Having said that, brother mi tó sọ̀rọ̀ náà kí ayékòótọ́ tó sọ̀rọ̀, wọ́n ní ẹ pé ká wo offsite àwọn example káàkiri káàkiri. Nígbà tẹ cite example ẹ, ok, ẹ wo ti Emefiele tó kówó jẹ lẹ́yìn ẹni tí Buhari wà níbẹ̀. Kí la máa sọ sí yẹn? Ó ṣà ń ṣe, ó ń ṣe, ó ń ṣe. Kí a máa sọ pé Buhari ló ní kó ṣe ni? Ṣàlàyé mi yé yín nǹkan tí mò ń try láti
À ń gbọ́ yín dáadáa, à ń gbọ́ yín dáadáa mà.
Àgbọ̀yé mà.
Nǹkan tí mò ń try láti so ṣé mọ̀, ìkanra lolóyè Ìgbòho fi sọ ọ̀rọ̀ yẹn, but wọn ò bá try bóyá kán retrieve nǹkan tó ń sọ, kán tún kọ. Kò yẹ kán ṣe é bẹ́ẹ̀ yẹn síta bẹ́ẹ̀ yẹn. Kò ń ṣòun ló ṣe kinní yìí, kì í ṣe pé bí ó ṣe ayékòótọ́ ni wọ́n ń ṣépè fún, wọ́n ń ṣépè fún. Tó bá jẹ́ ẹni tí èpè ó mú á ti ro láti jọ yìí, Ọlọ́run lásìkò ẹ̀ tún ló kú. Ó ti lọ ẹ wo gbà tó ti lóyún ti kú, ó ti kú, wọ́n kúrò ní wọ́n ṣe ó ti kú, ó ti kú, ó ti kú. Tó bá jẹ́ ẹni tí ó ṣe nǹkan burúkú ni, tó jẹ́ ẹni tó yẹ pé lọ́kàn rẹ̀, mo mọ̀ kán ní ìyàwó ẹ̀ ò dáa ná, wọ́n ròyìn pé ìyàwó ẹ̀ ò dáa, but Buhari as an individual person, bí mi ṣe bó ṣe ń sọ o, bó ṣe ń sọ o, bó ṣe ló bó ṣe pé kò kì í fojú pààyàn rẹ̀. Even àwọn tó bá ṣiṣẹ́ gan, wọ́n èèlẹ̀ ni, but àwọn tó jọ kó jọ pọ̀ nínú cabinet, àwọn ló máa iṣẹ́ mọ́. Olúkàlùkù á máa sọ tiwa, á ní òun gbọ́ ilé, òun gbọ́, òun gbọ́. Mélòó ló fẹ́ gbọ́? Ẹni tó yẹ pé ṣé mọ̀ bẹ́ẹ̀ mi ṣe rí sí lèmi ṣe ń sọ tèmi o, bẹ́ẹ̀ mi ṣe rí aspect yẹn sí lèmi ṣe ń sọ o. Mi ì fi ò pé olóyè Ìgbòho ó yẹ kán sọ bó ṣe gbé síta yìí, ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù. Ọ̀rọ̀ mi ò ju
Ẹ ṣé gan, ẹ ṣé gan ni àlàyé.
Ẹ ṣeun ma, ẹ ṣeun ma, ẹ káàbọ̀ ma.
Ṣé ẹ mọ̀ pé tó máa ń mú ètò dùn gangan, ayé gbẹ̀ngbẹ̀, ní tó máa ń mú ètò dùn ni pé ká máa rí different opinion.
Bẹ́ẹ̀.
Ṣé ẹ pé kò ṣe nǹkan tó dáa ní kí gbogbo wa. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Àdúgbò mi.
Mi tiẹ̀ mọ̀gbà tẹ́ ẹ wọlé o. Alhaji Tajudeen Adio, a ti rí message yín ti wọlé o. Ẹ káàbọ̀ sí orí ètò. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, akínpẹ̀, káàbọ̀ o.
Hello.
Hello ma.
Ẹ kú ètò.
Great grandma, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ẹ ǹlẹ́ o, ètò tẹ́ gbé wá yìí ó gbọgbọ́n.
Ó gbọgbọ́n.
Ó tún kọ́ ni lọ́gbọ́n, ó gbọgbọ́n, ó tún kọ́ ni lọ́gbọ́n. Wọ́n ní ká gbélé ayé, ká ṣe rere. Ẹni tí ò bá ṣe rere, tó bá kú tó bá yé ṣe ń yọ̀ ọ́ nìyẹn. Nítorí pé ẹni tó bá lépa ẹ̀mí ọmọ ẹlòmíràn, dandan ni ká ń gbà tó bá ṣubú tọkọ fi ṣe yẹ̀yẹ́. Ẹni tó bá dẹ̀ ń ṣèkà fọmọ ẹlòmíràn tí ò fẹ́ràn ẹ̀yà kan, dandan ni kó fi ṣe yẹ̀yẹ́. Ṣe rí ọ̀rọ̀ olóyè Sunday Igboho, tá bá wo wájú kàtá, tá bá dẹ̀gbẹ̀yìn lò náà kàtá. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ sí Sunday Igboho, ẹlòmíì ò ní mẹ́mìí pé ọ̀rọ̀ ọdún kan kó tó kú. Èèyàn máa lọ́pa sílé ẹ̀, kì í máa ṣe ẹranko.
Bẹ́ẹ̀ ni.
Ńgbà tó dẹ̀ ní wọ́n sọ pé gọ́fúmẹ̀ntì kan lélẹ́yìí, òfin sọ pé ẹ lè ṣe demonstration, òfin ò sọ pé kẹ má ṣe demonstration. So gọ́ọ̀mẹ̀ntì Buhari ó mẹ́hẹ̀ níbẹ̀ yẹn. So èmi sọ fún yín pé kì í ṣe Buhari gangan kọ́ ló wà ń díẹ̀. Àwọn tó fẹ́ wá jẹ, tó ń lépa position, àwọn gangan wà ń díẹ̀ tó tiẹ̀ tún jẹ́ lẹ́yà wa.
Ṣẹ̀dẹ̀ ń pé ń tẹ́ sọ ní ayé bọ̀wọ̀ pé ó lè jẹ́ pé Buhari gan kọ́ ló wà ní ẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àwọn tó jẹ́ lẹ́yà wa náà wà ń bẹ̀.
Tó jẹ́ Yorùbá.
Tó lọ pa wọ́n ní.
Tó jẹ́ Yorùbá.
Tó jẹ́ Yorùbá, bẹ́ẹ̀ ni, tó lọ pa wọ́n ní Lẹ́kí. Ṣé Buhari nìkan ló send wọn ni? Kọjá iṣẹ́ náà ló jẹ́ kó lọ pa wọ́n ní Lẹ́kí náà kí ba lè débẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun ló jẹ́ kó lọ pa wọ́n ní Lẹ́kí. Ṣùgbọ́n Buhari a gbọ́dọ̀ bá wí, ẹ̀ ń tó dẹ̀ fi ṣe yẹ̀yẹ́ ìkọ́ra òun náà ní nǹkan tó go through inú ẹ̀ kó
Sọ̀rọ̀ yẹn, èmi náà gbàdúrà gbogbo ọ̀tá mi kì gbẹ̀yìn wọn. Ọ̀tá Sunday Igboho ni Buhari jẹ́, tó lásìkò tiẹ̀ ó wà lórí oyè ńgbà tó ṣẹlẹ̀ sí. Tó èmi ò lè bá wípé nǹkan tó sọ ó wrong. Bójú mi gangan máa ṣe yẹ̀yẹ́ jù yẹn lọ. Wo gbàtà bá ṣà gbogbo ayé inú ní London bí mo wà, mo dẹ̀ bá èrò níta tó ń jó. Mò ń bọ̀ láti ibì kan ní kí ló dé wọn lábàṣà kú nílùú òyìnbó.
No, Buhari.
Then mo tún wá fẹ́ fi àpẹẹrẹ former prime minister wa ní UK ṣe àpẹẹrẹ, Margaret Thatcher. Thatcher the milk snatcher. Àwọn tó bá wà níbí wọn máa mọ̀ pé wọ́n máa gbọ́ nǹkan tí mò ń sọ. Ó fòrú ẹ̀mí àwa parents nílùú yìí tí ò ṣe kékeré. Ó gba milk lẹ́nu àwọn ọmọ ní school. Kò sófin tí ò ṣe tán. Ìgbòho tún yá, ó tún nínú lẹ́ẹ̀kan ṣoṣo. Báwọn ọmọ yín bá dàgbà, tó bá ti ń 16 báyìí, wọ́n gbọ́dọ̀ máa sanwó orí kan, house kínní kan ló ń pè é. Gbogbo ọmọ tó bá wà ń bẹ̀ bá jẹ́ 10, ó gbọ́dọ̀ san. Whereas àwọn oní mighty house tó ń gbádùn, àwọn olówó wọn ò ní sanrú ẹ̀, torí àwọn nìkan ló wà ní ilé wọn, wọn tiẹ̀ ní sàn kankan. Ibi tí wàhálà ẹ̀ ti dé bá nìyẹn tó ń pè ní poll tax nígbà yẹn ló di pé demonstration kùlù yìí. Ẹ wá wojọ́ tó kú, wọ́n ń sọ òkò fún pósí ẹ̀, wọ́n ń sọ òkò fún. Ṣé wọn pé ó wà níta, ó lọ represent Great Britain, òun lọ depose ẹ̀ nílùú yìí pé kò ṣe prime minister mọ́. Abroad ló lọ láti depose ẹ̀, lọ ti gbẹ́ lòmíì sí ń bí. Nígbà tí kinní yẹn sú gbogbo èèyàn, ìwà burúkú. Ìjọ tó kú, ẹ wá wẹlẹ́yà, wọ́n sọ òkò, wọ́n sẹ́yìn lu pósí ẹ̀. Dírẹ́bà tó ń wà lọ báyìí, ẹyin tó bọ́ síwájú gíláàsì òjò oríran mọ́. Oko tó nìkan sọ kó sọ fún kì í ṣe kékeré sọ ẹ rí pé wọ́n fẹ̀hónú wọn hàn nìyẹn náà, nítorí gbogbo àwọn ọmọ tó ṣe fún lọ́jọ́ lọ́jọ́ náà lọ́hùn, àfọlọ́hùn nìkan ló gbé wọn dìde. So èmi wà lẹ́yìn olóyè Sunday Igboho. Ẹni tó bá ṣe mí àṣẹ rẹ̀ lọ́rọ̀ Sunday Igboho. Wọ́n balẹ̀ ẹ̀jẹ̀, wọ́n pààyàn sí nílé. Ẹ wá ní ó sọ̀rọ̀, ó yẹ kó tún sọ ju bẹ́ẹ̀ lọ pàápàá kútùkù ẹ̀ lọ́nà ọ̀run. Kò sẹ́ni tí ò ní kú, gbogbo wa la jọ ń lọ. Má fọ̀run yọ̀ mí lọ́rọ̀ tó wà ńlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kùtùkù ẹ̀ lọ́nà ọ̀run fún gbogbo nǹkan tó ṣe. Ọ̀rọ̀ tèmi ò ju bẹ́ẹ̀ lọ o.
Ẹ ṣé mà, great drama, ẹ ṣé gan ni mummy.
Ó tó àwọn bàbá ọkọ mi ni wọ́n o.
Ẹ ṣé mà.
Alájọ rẹ ló pa mí lẹ́rìn pé òótọ́ ọ̀rọ̀ bàbá ọkọ àwọn ni wọ́n, ṣùgbọ́n.
Akí mọ̀mọ́ yanyan pé wọ́n káàbọ̀ sórí ètò.
Àkí wọn káàbọ̀.
Akí mọ̀mọ́ yanyan pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Tó oníkálukú pẹ̀lú opinion ti ọ̀dọ̀ wọ́n dàgbà àti kí Ọ̀túnba Abdullahi àti
Bẹ́ẹ̀ ni. Yanyan tù ṣe pé mi pariwo bá alájọ.
Evangelist Stephen akínpẹ̀ káàbọ̀ láti UK.
Àkí wọn o, àkí wọn, àkí wọn káàbọ̀.
Because ṣé ẹni tí mo gbádùn nínú gbogbo discussion wa yìí ni pé oníkálukú ń sọ èrò ọkàn tiwọn based on apá ibi tí ó bá kọ Sókálukú.
Sóńkálukú.
So kò ní jẹ́ pé nìkan kan rò pé à ọ̀rọ̀ tí ẹni báyìí sọ, tàbí ẹlòmíì tí ẹwà tó jẹ́ pé ẹ káàbọ̀ sórí ètò sà.
ẹni báyìí sọ kò yẹ kó sọ bẹ́ẹ̀ o.
Àmì èmi nìyẹn, Dókítà Ọmọjẹjẹ Ọmọlúwàbí ló ń sọ̀rọ̀.
Dókítà Ọmọjẹjẹ, ẹ káàbọ̀ sórí ètò.
Ṣe rí ọ̀rọ̀ tí ẹ gbé wáyé, ọ̀rọ̀ tó nípọn ni. Àmọ́ angle tèmi máa fi wò ó, mo máa pọ̀n sí ayébọ̀bọ̀ lẹ́yìn ni. Ìdí tí màá fi pọ̀n sí ayébọ̀bọ̀ lẹ́yìn ni pé olóyè Sunday Igboho, leader ni wọ́n. Leader ò kì í sọ̀rọ̀ bákan bákan, no matter what. Ẹ jẹ́ kí n fún yín lápẹẹrẹ kan. Abíọ́lá ò dórí ipò lénìí nítorí gbólóhùn kan tó sọ jáde. Gbólóhùn tó sọ jáde náà ni pé tóun bá wọlé, òun máa liberate Africa.
Africa.
Ṣẹ́rí statement yẹn, àwọn tó ń control Nàìjíríà, British wà láàrin wọn. Wọ́n wá wò pé
Ṣé gbọ́ báyìí? Àwọn kan ló ń control Nàìjíríà.
tá bá fún wọn Bẹ́ẹ̀ ni, ṣé báwọn ló colonize wa?
Àtàwọn fúlẹ̀ ní
Ṣẹfẹ́ gbọ́ tọrọ?
Ìwọ fẹ́ liberate Africa.
Wọ́n fẹ́ Liberate Africa, wọn ò ní jó débẹ̀. Ṣẹ́rí Nàìjíríà kọjá pa ń dìbò, ẹni tí wọ́n bá fẹ́, ní tí àwọn British bá fẹ́ pé kó wọlé, á lè fún kó tó wọlé. À ń bàjẹ́ ṣe wà yìí dèní, a ṣe ń sọ ìṣàkọọ́lẹ̀ fún wọn ní ibi àwọn Great Britain bí báyìí. Ẹ lọ kọ sílẹ̀ pé mo parọ́ kan fún yín. Dọ́là, a ṣe ń sọ ìṣàkọọ́lẹ̀ fún wọn ní Great Britain bí báyìí. So àjẹrí àwọn leaders, wọ́n máa ń ṣọ́ ẹnu sọ̀rọ̀ ni. Ẹni tó kú ti kú, àmọ́ leader la pe Sunday Igboho. Irú statement bẹ́ẹ̀ yẹn, ó lè ṣàkóbá fún lọ́jọ́ ọ̀la. Òun mo sọ pé mo pọ̀ mọ́, mo pọ̀ sí ayébọ̀bọ̀ lẹ́yìn nípa pé jẹ́ pé ordinary person kan ló sọ̀rọ̀, wàláì kò make meaning. Anybody lè bú Buhari bó ṣe wù ú, sọ̀rọ̀ mi yé yín? Àmọ́ leader, ẹni táyé mọ̀ tó lead Yorùbá nation, òun ni Sunday Igboho. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kò yẹ kó jáde látẹnu leader. He has a right to his own opinion.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ipò tí wọ́n wà.
Sẹ́ni tó máa ṣe lóòótọ́. Exactly.
Ok, ọ̀rọ̀ yìí Ok, ọ̀rọ̀ yìí
Ipò yẹn gangan ipò yẹn gangan ló yẹ kó fi ṣọ́ ẹnu wọn láti sọ̀rọ̀.
Ok, ọ̀rọ̀ tí wọ́n sọ gan, tó bá pẹ́ lómi ni ọ̀rọ̀ yẹn ò pọ̀ jù.
Kò make any sense. Anybody ló lọ́ọ́ láti sọ opinion tiẹ̀.
Public figure làwọn
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí public figure.
Public figure, not just a public figure.
Leader.
Ẹni tó lead the Yorùbá nation ni.
Ok,
Leader Yorùbá nation ni. Sọ̀rọ̀ mi yé yín?
Bẹ́ẹ̀ni sir.
Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kọ́ ló yẹ kó sọ jáde lẹ́nu. Ẹ̀yin lọ̀rọ̀ tó bá ti bọ́lẹ̀ kò ṣeé ṣàmọ́. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn gan, ó lè ṣàkóbá fún Yorùbá nation gan lọ́la. Tẹ bá fẹ́, tẹ bá kọ̀, Tinubu ló wà ń bẹ̀ o, àmọ́ Haúsá ló sì ń rule wa. Tinubu gan, ó fi ọgbọ́n ọgbọ́n, ó fi ń dí pẹ̀lú wọn ni. Ṣé pé Tinubu ọmọ tó lè ṣe pẹ̀lú wọn? Ṣe rò bóyá Tinubu dùn ní pé wọ́n pa Abíọ́lá? Inú Tinubu ò dùn. Ẹ jẹ́ kí Tinubu gba second term. Ìgbọ̀n yẹn lè máa mọ quality Tinubu ní lọ́wọ́. 4 years kò ṣeé ṣèjọba ẹ̀, ó ń play along pẹ̀lú wọn ni. Tó bá wọlé second term, ó mọ̀ pé òun ò padà wá mọ́. Ìgbà yẹn lè máa wá rí idán tí Tinubu máa pa pẹ̀lú àwọn Haúsá yìí. Ìgbà yẹn lè máa rí oró tó máa yọ lára wọn. And again, bí ayébọ̀bọ̀ ṣe sọ, kí ló fún olóyè Sunday Igboho yí pé kò ń ṣe Ọ̀yọ́ State governor, government kan ló organize pé kọ́ lọ bá ń lé? Ó lè má jẹ́.
Pé bóyá ọwọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gan wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé igi kan ò ní jábọ́ lára ewé kan ò ní jábọ́ lára igi láì ṣàṣẹ ya Ọlọ́run níbẹ̀? Federal government ò ní take action without the consent of the governor. Ṣé bá mi yé yín?
Bẹ́ẹ̀ni.
And ṣé àtijọ́ tí kìíní ẹ̀ ti ṣẹlẹ̀, ṣe gbọ́ kí anybody sọ̀rọ̀ nípa kí Buhari gan sọ̀rọ̀ nípa ẹ̀rí, àbí the spokesperson gan Buhari gan ṣó sọ̀rọ̀ nípa ẹ̀rí? Federal government lọ ní issue pẹ̀lú. Báyìí bàbá ṣe sọ ṣáàtìjọ́ yìí, ṣọ́ ti padà sí Nàìjíríà láti wá live ni. Ṣé bàbá mi yé yín?
Àgbọ́yé.
Ẹ̀ka ti bi ìṣáná kíyèsí ogun. Federal government ló ń bá olóyè Sunday Igboho jà, kò ń ṣe Buhari. Fine, during the tenure ẹ̀ ni àti kò bá lè ṣẹlẹ̀ ń tenure ẹ̀yàn, olórí náà ló máa wà responsible fún.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ ó yẹ kó ṣọ́ ẹnu wọn as a leader. That is the point tèmi fẹ́ mú jáde. Ẹ máa bẹ́ tó lọ, Aláàjì.
Ẹ ṣeun.
Ẹ ṣé gan ni sà.
Ẹ ṣeun sà, ẹ ṣeun sà.
Ah, ṣé kí mo sọ kíní kan fún ilé ẹ̀kan pé different opinion òun ló máa ń jẹ́ kí tó wà bó ṣe yẹ kó wà.
Bẹ́ẹ̀ni, Alájì.
Ṣùgbọ́n tó bá yẹ pé nǹkan kan náà ni gbogbo wa ń sọ, kò tó kálukú ń try láti sọ náà ni pé bó ṣe rí lọ́kàn oníkálukú. Hello.
Hello, Alhaji.
Ọ̀túnba gbogbo lé.
Àwa nìyẹn o.
Ẹ káàbọ̀ sórí
Mo kí yín o. Àwa nìyẹn, mo kí yín. Ayé gbẹ̀ngbẹ̀.
Yóyó tù.
Èwo tiẹ̀ láriwo? Ah, ẹ sì máa pariwo.
Àwa nìyẹn o. Àwa nìyẹn, ṣé gan, thank you very much.
Ẹ sì Máa pariwo, máa pariwo tí ò rí ẹ.
Mo kí gbogbo lé o.
Ìjọba kan, àwọn ti ṣe nǹkan táwọn àti mọ́yè ilé ìjẹ náà. Àti mọ́yè ìjẹ náà, thank you. Okay, so based on Akoshe once again, based on mo dẹ̀ kí gbogbo lé ọmọ, kí great grandma àti everybody.
Gbogbo ló kí yín.
So based on nǹkan tẹ́ gbé wá, my opinion, kíní yẹn e get as e be. It goes back to nǹkan tí mo sọ fún Alhaji pé for nothing, for no nothing, nothing ni mo lè ṣe anything politics ní Nàìjíríà. Now this is the thing: tí nǹkan bá ṣẹlẹ̀, even kò bá jẹ́ ọba nínú ìlú, tí ẹni ó kàn jẹ́ pé àwọn èèyàn, the lack of responsibility. Kẹ́rí ipò ọba, ipò olórí, back in the days, àwọn èèyàn máa ń sá fún ni. Wọ́n máa ń sá ipò. People don't entitlement kan ni, people don't really know what it entails láti jẹ́ olórí. Èèyàn máa ń sá, wọ́n máa ń bẹ̀rù láti jẹ́ olórí ni because it comes with a lot of responsibility. It's just like bàbá lórí ilé, ó máa account for anything tó bá ṣẹlẹ̀ nínú ilé yẹn. Bó lórí ṣe máa account for anything tó bá ṣẹlẹ̀ nínú ìlú yìí nìyẹn. This issue of, mi ò blame Mr. Sunday o, mi ò blame bàbá yẹn o, ah, mi ò blame bàbá yẹn rárá. Why? Oníkà a máa ní àgbàlagbà lèèyàn, olórí lèèyàn, èèyàn kan náà níbi tiwa náà, ẹ̀jẹ̀ ló ń rọ̀nù ní body títí ẹ̀ náà. Gbogbo wa jọ need the same thing láti survive ní life yìí ni. Gbogbo wa jọ need láti sùn, gbogbo wa jọ need láti jẹun, gbogbo wa jọ need àtẹ́gùn, gbogbo wa jọ need everything, gbogbo wa jọ need omi ni.
Ìfọ̀kànbalẹ̀.
Òun ló mọ nǹkan tójú ẹ̀.